Olórúkọ àpèrire Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣera yín lọ́kan ní mẹ́ta lọ́kan láti bùkún ayé wa ní ọ̀tun ní òní. Ìjẹ́ pé ẹ̀yin fa agbára yín ẹ fi bá wa ṣe lóòrèlóòrè. Ìjẹ́ pé lónìí ẹ̀yin tó wá fa agbára yín bá wa ṣe ju gbogbo àwọn ọjọ́ yòókù tó ti kọjá lọ. Àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ìyìn, ọpẹ́ àtúndà ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí fún gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Ìjẹ́ pé ìwọ tó fi súre sùn ayé wa ní ọ̀tún ní ọjọ́ tòní. Èyí jẹ́ pé wọ́n ti gún wa láàrin wa àti gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ́ lọ́rùn. Jésù Kristi, gbogbo agbára yàtọ̀ tó rẹ̀ níkàwọ́ rẹ̀, ìwọ ti gún wa láàrin wa. Àìní ìṣera ayé lọ́kàn àní èyí ti dàpọ̀ mọ́ wa, àì láti bùkún ayé nìkankan wa àtàwọn àtàwọn níbí àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà ayé nìkan ó tún bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo tó àti wá lọ. Ayé nìkan ó tún bọ̀ fọ́ nínú ìṣeré àti wá lọ. Ìgbéga ìwọ tó bẹ̀rẹ̀ sí tẹ̀lé kan àti wá lọ. Àní kò ṣeé ṣe ayé wa ó ti bẹ̀rẹ̀ sí di ṣe ti gbogbo agbára tí ẹ̀ fi jọ́ lọ́rùn mẹ́ta lọ́kàn ni. Ògo ní forúkọ rẹ bàbá, ọbẹ̀ mi mímọ́ mẹ́ta kan ẹgbàá ọgbà àti ìyẹn ayé ẹgbàá ọgbà àti ìjọba akọ ẹnikẹ́ni nínú òsè dá dúró mọ́ láti mọ ṣe rere, ẹnikẹ́ni nínú òsè dá dúró mọ́ láti mọ orúkọ, ẹnikẹ́ni nínú òsè dá dúró mọ́ àì láti mọ lọ àlùyọ, ẹnikẹ́ni nínú òsè dá dúró mọ́ àì láti mọ ní àṣírí ẹ̀ tó ga tó lógo jọ ìtí kò ṣẹlẹ̀ rí nínú rẹ̀ nìkankan wá rí. Olúwa, ògo ní forúkọ rẹ, àtòbí jùlọ, ògo ní fọ Jésù Kristi. Ìwọ olórúkọ àpèrè àwa pé orúkọ rẹ, àní ìyanu ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé wa, ìgbéga ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé wa, àìtítóbi ó bẹ̀rẹ̀ nínú ayé wa, àṣírí tó lógo tó ìgbẹ́ tó lọ ìtẹ́nìkẹ́ lórí náà ó bẹ̀rẹ̀ nínú ayé wa. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Àti ìjọba gba ọgbà àti tíjà mọ̀ ìdámọ̀ ìgbórúkọ ga ó ṣe ọba àwọn ọba àrímọ̀yọ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ìfẹ́ nìkan ní ìjókòó. À ń kà nínú ìwé Àwọn Ọba Kìíní, orí 23, ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 6. Ìwé Àwọn Ọba Àkọ́kọ́, orí 17, ẹsẹ̀ 2 dé 6. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé, kúrò níhìn kí o sì kọjú síhà ìlà oòrùn, kí o sì fi ara rẹ pamọ́ níbi odò Kérítì tí ń bẹ níwájú Jọ́dánì. Yóò sì ṣe, ìwọ ó mu nínú odò náà, mo sì ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwò láti máa bọ́ ọ ní ibẹ̀. Ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ó sì lọ, ó sì gbé ẹ̀bá odò Kérítì tí ń bẹ níwájú Jọ́dánì. Àwọn ẹyẹ ìwò sì mú àkàrà pẹ̀lú ẹran wá fún un wá ní òwúrọ̀ àti àkàrà àti ẹran ní alẹ́, òun sì mu nínú odò náà. Èlíjà lèyí tí ilé ìṣẹ̀lẹ̀ sí orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìgbésẹ̀ wo lọ́kàn láti gbé? Ọlọ́run ṣí mi níyè, kọ́ mi, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ láti ṣe gẹ́gẹ́. Kí ni ìgbésẹ̀ wo lọ́kàn fún mi láti gbé? Mọ̀ bìrẹ̀ léèrè. Èmi sọ ti tèmi nìyẹn. Ọlọ́run ṣí mi níyè láti mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé tọ́kàn. Wá kọ́ mi kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe àbí báwo mo sì gbọ́dọ̀ rìn. Wá kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ láti lè gbé àwọn ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bó ti tọ́ àti ní ọ̀nà tọ̀tọ̀ àti èyí tí ó yẹ. Àrí Èlíjà jẹ́ pé Ọlọ́run ọ̀ràn òun ló rán ara rẹ̀ wípé kí ni kí òjò kó má ṣe rọ̀ fún odidi ọdún 3 tó oṣù 6. So nígbà tó jọ àárọ̀ sóhun gangan gbẹ̀yìn nínú àwọn tí ebi ọ̀pá tí ìyà ó jẹ nínú ìlú yẹn náà, kò gbẹ̀yìn nínú rẹ̀. Yàtọ̀ sí pé kò gbẹ̀yìn, wọ́n tún lépa ẹ̀mí rẹ̀ láti pa nítorí pé kí ni òun lọ sọ pé kí òjò kó má ṣe rọ̀, ìtòdí wípé ìyàn fi mú nínú ìlú. Bẹ́ẹ̀ kété tó sọ pé kójò mọ̀rọ̀ tó sọ tí ó sọ tán, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè tó jẹ́, a rí pé kí ni tó ṣẹlẹ̀, Ọlọ́run kọ̀ sí wípé kó kúrò nílùú yẹn kó lọ fa pamọ́ ní ibi etí odò, bẹ́ẹ̀ tí pé ní etí odò tí a pè orúkọ rẹ̀ ní Kétì. Níbẹ̀ yóò mọ̀ mu níbi odò yẹn, ẹyẹ yóò mọ̀ gbóúnjẹ wá fún láàárọ̀ àti.
Àti ní alẹ́. Tàbá wò ó, á rí pé a sọ wá pé ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Nígbà tó lọ tó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, kí ni tó ṣẹlẹ̀? Àwọn ẹyẹ gbóúnjẹ wá fún láàárọ̀ àti àkàrà, wọ́n gbé wá fún lọ́sàn-án, ẹ̀ lálẹ́ pẹ̀lú bákan náà. Ó sì mú nínú odò yẹn, kò sí nǹkan tí ó ṣe kíni tí ó ṣe. Bẹ́ẹ̀ ni ibi kan kò dé bá. Gbogbo èèyàn pariwo ebi, wàhálà. Kódà mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n ti máa jẹ ẹran ara wọn, wọ́n ti máa pa ara wọn jẹ. Ṣùgbọ́n Èlíjà kò sí kíni, kò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, kò mọ̀ pé ojú ọ̀rọ̀, kò mọ̀ pé kò sóúnjẹ nílùú, kò mọ̀ pé nǹkan kan bí wàhálà kan ṣẹlẹ̀, lẹ́yìn pé ohun tó lè sọ ni pé òun mọ̀ pé òun ti da wàhálà sínú ìlú. Ṣùgbọ́n bọ́dà àwọn èèyàn ṣe ń jẹ̀rora, ìyẹn ọ̀kan, nítorí pé kíni, òun wà lọ́wọ́ fàájì. Ìdí ni wípé ọmọ ìgbésẹ̀ tó yẹ kó gbé lọ́gán, nítorí pé Ọlọ́run sì ní èsì, Ọlọ́run sì kọ́ bóòlù yóò ṣe ìrìn àjò yẹn. Kọ̀ wá tán síbẹ̀, òun náà wá tún kún fún agbára Ọlọ́run, ó wá tún lè gbé ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run sì fẹ́ kó gbé. So èyí ló fà á. So ìwọ náà lónìí, èmi náà lónìí, ìgbésẹ̀ wo ló kù mí kù tó yẹ kí n gbé, àbí ìgbésẹ̀ wo ló kàn láti gbé? Báwo ni mo ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yẹn? Ọ̀nà mo gbọ́dọ̀ gbà láti gbé ìgbésẹ̀ yẹn? Kí ni àwọn kan tí mo gbọ́dọ̀ ṣe? So n tó yẹ kí n wá, n tó yẹ kí n gbìyànjú láti ṣe nìyẹn, láti gbé ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, gẹ́gẹ́ bó ṣe wu Olúwa. Ìwọ náà bákan náà. Ṣùgbọ́n àti mọ̀ àti ní òye nípa rẹ̀ láì jẹ́ pé Ọlọ́run bá fi hàn kò lè ṣeé ṣe. Ìdí tó fi nídìí láti béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè dáradára. Èyí tó fi gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ létí nígbà gbogbo lórí rẹ̀ pé Olúwa, wá sí mi níyè, wá kọ́ mi, wá tọ́ mi, wá darí mi láti mọ ìgbésẹ̀ tó kàn àti láti lè mọ bó ní ṣe gbé ìgbésẹ̀ yẹn. Wá kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Nítorí pé kí ni, ẹni tí ó bá ní agbára Ọlọ́run alààyè, ó lè ní òye nípa àwọn ìgbésẹ̀ tó kàn láti gbé, ó lè mọ ọ̀nà tí ó gbà gbé bó ti yẹ kó gbé gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run, ṣùgbọ́n tó pé kò ságbára, kò ní lè gbé ìgbésẹ̀ yẹn. Tí ó bá sì gbé ìgbésẹ̀ yẹn, yóò sì tún mọ́ wà nínú ẹni tó ṣe kíni, tó sì tún ráre, tó ń yí lójú kan náà, tó sì tún jìyà, tẹ́bí sì tún mọ́ pa síbẹ̀. Ìjẹ́ pé àwọn ẹ̀tọ́ rẹ̀ yóò ṣe kíni, yóò sì tún mọ́ dùn títí dòní lónìí. Ṣùgbọ́n kété tágbára bá ti wà láti lè gbé ìgbésẹ̀ yẹn, á rí pé kíni, lọ́gán yóò gbé ìgbésẹ̀ yẹn, yóò sì bẹ̀rẹ̀ sí ní tayọ, yóò bẹ̀rẹ̀ sí rere, yóò bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ. Àwọn èèyàn wọ́n ń bú àwọn kan ìjẹ́ pé wọ́n ń lówó, wọ́n sì fowó ṣe ìṣekúṣe dípò kí wọ́n fowó ṣe nǹkan gidi. Èèmọ̀ wò wípé ẹjọ́ wọn kọ́, nítorí pé kí ni, wọn ò ní òye nípa ohun tí ó yẹ kí wọ́n fowó ṣe ni. Tí wọ́n bá rí ẹ̀ láti sí wọn níyè nípa nǹkan tó yẹ kó fowó ṣe àti tí ó jẹ́ èrè fún wọn ní ọjọ́ ọ̀la, á rí pé kí ni, wọ́n gbé gbèsè lẹ́jìpò kí wọ́n fowó ṣe ìṣekúṣe yẹn, wọ́n fowó yẹn ṣe nǹkan gidi. Kì í ṣe pé ẹlòmíì ò ní òye, ẹlòmíì ní òye nípa nǹkan tó yẹ kó fowó ṣe tó yẹn ó fi di nǹkan gidi mọ́ lọ́wọ́. Ẹlòmíì sì mọ̀ àwọn ọ̀nà tó lè gbé gbà láti lè lo àwọn owó yẹn ìtòwò yóò fi di nǹkan gidi mọ́ lọ́wọ́, ìyẹn pé tí iṣẹ́ rẹ̀ yóò fi gbèrú, yóò tún fi gbòòrò sí i. Ṣùgbọ́n agbára àti lè ṣe ni ó ṣe kí ni o ní kò ṣe fún un. Mo fi mọ́ sọ fọ́pọ̀lọpọ̀ gbà wípé kí ni, mọ́ gbẹ́kẹ̀lé owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, ohun tó ní, wípé kí ni òun ni ó sọ dẹni tí ó ralẹ̀, tí ó kọ́lé. No, no, no. Agbára Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run ló lè sọ ọ́ dẹni tí ó ṣe kí ni, tí ń ralẹ̀, tí ń kọ́lé. Ọgbọ́n tó wí ni bí kò bá ṣe pé Olúwa bá kọ́lé náà, àwọn tí kò ṣiṣẹ́ lásán. Nítorí pé kí ni, Sátánì kì í fìgbà kọ̀ọ̀kan fàyè gba ènìyàn. Àwọn ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú bí àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, wọn kì í fàyè gba ènìyàn láti ṣe rere. Agbára Ọlọ́run nìkan ní máa ràn wọ́n lọ́wọ́ láti borí wọn, láti ṣẹ́gun wọn, láti tẹ̀ wọ́n pa, láti sọ wọ́n dá lágbára tí yóò fi ṣe rere. So múra láti mọ gbàdúrà láìsí màsá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, máa béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́, máa béèrè fún àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ lójoojúmọ́. Ó sì rí wípé kí ni, nígbà tọ́lọ́run bá ṣí ọ níyè yẹn, tó mọ ìgbésẹ̀ tó kàn, Ọlọ́run ojú ẹsẹ̀ náà ni yóò tún kọ́ ní àwọn nǹkan tó yẹ kó ṣe. Agbára àti lè gbé ìgbésẹ̀ yóò rọrùn fún ọ.
Kò ní mú ìnira kankan dání. Ṣùgbọ́n tó bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́, gbọ́ mi, má jẹ́ kí n purọ́ fún ọ. O lè má lóye gangan nípa ìgbésẹ̀ tó yẹ kó débi pé kí ni ó mọ ẹ bí ó ti ń pè ẹ kí ni ọ̀nà wo lọ gbọ́dọ̀ tọ̀ àti àwọn kan tó gbọ́dọ̀ ṣe. Tó bá sì wà lóye náà nípa rẹ̀ tó sì máa ìgbésẹ̀ tó gbé, yóò nira fún láti gbé ìgbésẹ̀ yẹn, nítorí pé kí ni Sátánì ò ní fi ọ́ sílẹ̀ láti lè rí ìgbésẹ̀ yẹn gbé. Jí lójú oorun, wá sọ́dọ̀ Ọlọ́run, wá sọ́dọ̀ Jésù Kristi, ké pè nínú ìwà mímọ́, ìrẹ̀lẹ̀, ìfẹ́, ìṣọ̀kan àti òtítọ́, yóò dán Ọlọ́run. Ọgbọ́n ni ó ní kò sẹ́ni tí yóò ké pè òun tó òun ò ní dá lóhùn tó bá wọ́tọ̀ òun wá. Ohun kan tọkàn nídìí ni ké pè nínú ìwà mímọ́, nínú ìwà rere, nínú ìwà òtítọ́, nínú ìwà tó fògo àti fún Ọlọ́run alààyè. Mọ́ ké pè nínú ẹ̀tàn. Ó ṣetán. Èlíjà tó dá lóhùn tó kọ wípé bó ṣe kó rè ni tó fi hàn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Nítorí pé Èlíjà jẹ́ olóòótọ́ àti olódodo ni, ìwọ náà jẹ́ olóòótọ́ àti olódodo ní gbogbo ọ̀nà rẹ níwájú Ọlọ́run. Ó sì rí wípé kí ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ó ti bẹ̀rẹ̀ sí ní rògbòrò òkú tẹ́nìkẹ́ni ò rò nínú ọ̀ràn rẹ, ó ti bẹ̀rẹ̀ sí ní ro oore tẹ́nìkẹ́ni ò ṣe nínú rẹ, ó ti bẹ̀rẹ̀ sí aṣọ tẹ́nìkẹ́ni ò ṣe nínú rẹ, ó ti bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní èmi gan pàápàá. Nítorí pé kí ni Ọlọ́run yóò mọ sí ẹnì kọ̀ọ̀kan wa níyè sí ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó bá ti kàn láti gbé. Bẹ́ẹ̀ ni yóò sì mọ kọ́ ẹnì kọ̀ọ̀kan wa sí àwọn ọ̀nà tó yẹ ká tọ̀ àti àwọn nǹkan tó yẹ ká ṣe. Ètò tó wá dàbí ẹ̀ ní wípé kí ni agbára àti ẹ̀mí láti lè ṣe gbogbo ẹ̀ yóò sì mọ gbé wa ẹ̀rí ayọ̀ tó gbòòrò yóò sì mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Èyí sì ti rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Nítorí pé ìwọ kì í dání, ìwọ kì í já ní kulẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò ní fi mí ṣe nígbà kankan láti mọ sí mi níyè, láti mọ àwọn ìgbésẹ̀ tó kàn láti gbé àti láti mọ kọ́ mi ní àwọn ọ̀nà tó gbà àti láti mọ gbé ìgbésẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni agbára àti okun àti mọ gbé ìgbésẹ̀ yẹn, ìwọ yóò mọ fi fún mi lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn àti ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ìwọ tó ní gbogbo ògo àrífútì mẹ́ta agbára ayé mi tó pé láyé àti láíláí ìwọ kì yóò fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò dá mi kóhun kóhun kan. Ojoojúmọ́ àìní ìwọ yóò mọ sí mi níyè àìsí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó bá ti kàn àì láti mọ gbé nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni àìwọ yóò sì mọ kọ́ mi pẹ̀lú àìsí àwọn ọ̀nà àbí àwọn ọ̀nà tí mo gbọ́dọ̀ mọ ṣe láti mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn bó tó àti bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni agbára àti okun láti lè mọ gbé àwọn ìgbésẹ̀ ìwọ yóò mọ yọ̀ǹda rẹ̀ fún mi lóòrèlóòrè ní gbogbo gbà láti lè mọ rí àwọn ìgbésẹ̀ yẹn gbé. Mo sọ wípé o ṣé, ògo ni forúkọ rẹ. Nítorí pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ẹ̀mí ọmọ pọ̀ sí àìní agbára àti àṣẹ láti mọ ṣe rere, àì láti mọ rógòlò, àì láti mọ tayọ láyé, èmi kì yóò wálẹ̀ mọ́. Ògo ni forúkọ rẹ. Ẹwà ògo rẹ àmì àì yóò túbọ̀ mọ búyọ, yóò túbọ̀ pọ̀ sí. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, àjùlọ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, títí ẹ̀yìn bíbọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ, ó ṣe ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run atóbi jùlọ, fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi, èyí tó fi sí mi níyè láti mọ kí ni àwọn ìgbésẹ̀ tó kàn, fún ìfẹ́ ńlá tó fẹ́ mi, tó fi ń kọ́ mi, tó fi ń tọ́ mi láti mọ bó ni mo ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yẹn, ọ̀nà mo gbọ́dọ̀ gbà láti gbé ìgbésẹ̀ yẹn. Mo dá gbogbo àti rẹ fún iná ẹ̀mí mímọ́ àtagbára tí wọ́n tún dánú ayé mi lójoojúmọ́ láti lè mọ rí àwọn ìgbésẹ̀ yẹn gbé bó tó àti bó ṣe yẹ, èyí tí ó sì mú kí àṣeyọrí, ayọ̀, ògo àti ìgbéga kó máa jẹ́ tèmi lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ ọmọ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ ọmọ, sọ wípé o ṣé. Èyí fún àní ìsílẹ̀ tí wọ́n sì mí ní lójoojúmọ́ láti mọ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan èyí tó tọ́ àìtọ́ yẹ fún láti mọ gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan. Èyí fún àní ìfẹ́ láti wọ́n fẹ́ mi tí wọ́n pẹ̀lú mi nígbà gbogbo, àní láti mọ sí mi níyè, àní láti mọ kọ́ mi àìdí àwọn ohun tó yẹ kí n ṣe àti bọ́ọ̀lù tó yẹ kí n gbé àwọn ìgbésẹ̀ yẹn èyí tí mo sì rí wọn gbé ti wo agbára tó fi jọ lọ́rùn rẹ̀, àní fún ìdẹ́mi mímọ́ àti agbára rẹ nínú ayé mi nígbà gbogbo, èyí tó fi fún tó dánú ayé mi láti mọ àwọn ìgbésẹ̀ yẹn gbé. Ìjẹ́ pé ìtẹ̀síwájú tó ga tó lógo jọ ó ń jẹ́ tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìní ṣíṣe rere, ìtẹ̀síwájú tó ga tó lógo tó lógbòrò, àní ó ń jẹ́ tèmi nígbà gbogbo nípa rírí ògolo. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, bẹ́ẹ̀ ni àní èmi ó sì mọ ní tẹ̀síwájú rere, èmi ó sì mọ gbìnlẹ̀ sì mọ gbòòrò sì mọ lágbára ṣe, àìní ṣíṣe rere, àìní lógolo. Ìjẹ́ pé mi ò ní wáyé láíláí. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Atóbi ṣe bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìgbójúbà ìmúṣẹ lọ́ba àwọn ọba ẹgbọ́n yẹn, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, èyí tí ó fi mú mi tẹ̀síwájú ní ọ̀tun ní rere, láti mọ ṣe rere, láti mọ rógòrò, láti mọ tayọ àti láti mọ gbilẹ̀ ní rere, pàápàá jùlọ ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ mi láti mọ rí wọn lò, ohun rere tẹ́nikẹ́ni ò ṣe nínú rẹ mi láti mọ rí wọn gbé ṣe, àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú rẹ mi láti mọ rí wọn gbé ṣe. Ìjẹ́ pé kí ni ayé olóda náírà kan kò tún sí láti dé fún mi, tó bá dánwò láti dìde abákú ni. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọpẹ́ àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, alágbára, mo sọ wípé o ṣé, atóbijọ́, mo sọ wípé o ṣé. Èyí fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi ní ọ̀tun lójoojúmọ́, èyí fún ìwà láàyè rẹ pé ó fa ahọ́n tó wà pẹ̀lú mi nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́, àní fún ìbáṣepọ̀ mímọ́ rẹ tí ọdún kọ́ mọ́ tó sọ̀dọ̀ tó fún mi nígbà gbogbo lójoojúmọ́, láti mọ mú mi tẹ̀síwájú nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tun fún rere, láti mọ ṣe rere, àní láti mọ rógòrò, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò ṣe, àìní ṣíṣe rí rógòrò nípa iṣẹ́ àṣírí ayọ̀, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ògo ni fún orúkọ rẹ. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, bàbá mi mọ́ ní ojú ní ọ̀tun, àní wọ́n sọ mi dára gbára nínú rẹ, àní ojoojúmọ́ ni wọ́n sọ mi dára sódà ṣe nínú rẹ, àní láti mọ rí ògo lò ìtẹ́nikẹ́ni òrírò nínú rẹ mi, àní láti mọ ṣe rere ìtẹ́nikẹ́ni òṣèré nínú rẹ mi, àní láti mọ ṣàṣúrà tó ka tó lógo jùlọ ìtẹ́nikẹ́ni òṣèré nínú rẹ mi, àti gbogbo agbára tó fi tọ́jú àní òtún mọ́ mi tayọ. Ògo ni fún orúkọ rẹ, ìṣe ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìṣe ni fún orúkọ rẹ. Atóbìṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ, ọpẹ́ àti ògo ní fún orúkọ rẹ. Bàbá, nítorí pé láyé èmi kì yóò wà láyé kí ẹ bá dọ̀ láti mú wálẹ̀ àní abá lọ òṣìṣẹ́ ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Nítorí pé lẹ́yìn rẹ, ta tún ní ẹni rere kò sí. Èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ, èmi mọ́ra mi ní aláìpé àti aláìyẹ níwájú rẹ. Ọlọ́run, ohun tí mò ń béèrè fún ni àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore ọ̀fẹ́ àti àánú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Bàbá wa dáríjì mi, àìní gbogbo Olúwa dáríjì mi, àìní àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú tó wáyé, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní mi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ, èyí mọ́ra mi ní aláìpé àtàláyé àtàlámọ̀, nítorí pé ìlẹ́yìn rẹ kò sí lótà tó lódò àti ẹni kíkà àti mìíràn kan níbi kankan. Bàbá síjú àdúgbò mi látòrí tẹ̀mí wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, gbogbo tí ṣe ló kọjá ẹ̀ṣẹ̀ mi nù, àdúgbò tí ṣàṣírí mi nù wáta. Olúwa, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú, bàbá dáríjì mi. Olúwa sọ mi di mímọ́, lórí kọjá mi nù, àní sọ mi di mímọ́, lórí kọjá mi nù, ọ̀yá sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́, àní dárí gbogbo àṣírí mi jì mí, bàbá sọ mi di mímọ́, tí gbogbo tó fi bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, àní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́, nínú àánú, nínú ọ̀fẹ́ àti ìyọ́nú tó ga jù, bàbá dáríjì mi, ọ̀yá sọ mi di mímọ́, ọ̀yá pàgbó tí àkóso ẹ̀ṣẹ̀ mi rẹ̀ bá kó sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Ìjọ pé wọ àníwọ̀ nìkan lọ́rọ̀ àánú olóore fún ní ọ̀run jùlọ. Bàbá ṣàánú fún mi gbogbo nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀fẹ́ àti olúwa àti àṣírí àti ìwà mímọ́ rẹ̀, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi wá kó sọ mi di mímọ́, pátá àní fún àti ológo rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì, ìtí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo tí ṣe májẹ̀mú gbani jẹ́ ni, ìtí kò lábùlà tí kò lábàwọ́n ni mo béèrè fún. Olúwa, wá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ pátápátá. Olúwa, kí n di mímọ́ kúrò ní gbogbo tí ṣe ohun àìmọ́ pátápátá, gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára gbogbo yóò kó ta kọ nípa mi, ó yá kó di píparẹ́, àti ohun tá a kọ àti ibi tá a kọ sí, àtọwọ́ tí ń kọ àti ẹni tí ń kọ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ àti ẹni tí ń bẹni lọ́wọ́ ẹ̀, àti gbogbo tí wọ́n láti máa fi kọ́ pẹ̀lú. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ní ẹ̀jẹ̀ Jésù tó ṣe ibi ni, ó yá ṣe fún mi ní àkọ́tún. Ọlọ́run, ó yá gbó àti èmi àti gbogbo tí ó ṣe tẹ́ pátápátá, ó yá sọ wá di ohun àrísà fún gbogbo tí í ṣe àwọn iṣẹ́ àṣeparí ìkà àwọn òkùnkùn àwọn ẹni bí wọ́n pátá, gbogbo ègún èpè gbogbo. Yẹn pé sọ gbogbo tí ń ṣe ègún èpè àti iṣẹ́ àṣeparí àwọn kàrí àtẹnika àtẹnibi, sọ wọ́n di òkú.
Nítorí tèmi àti gbogbo tí ń ṣe tèmi, tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ ní pàtàgbára kankan láì àti láíláí lórí ayé mi àti okòó ń ṣe tèmi kankan mọ́. Ọ̀yá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, bàbá ṣe fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Gbogbo yòówù tó wà nínú ayé mi, ètí inú wọn lòdì tí ò fògo fún Ọlọ́run alààyè, tipá ti kúkú kì í sọ̀rọ̀ nọ́mbà fẹ́ wú wọn kúrò ní ayé mi, fọ́ dànù kúrò ní ayé mi, kọ́mọ̀ sí kú eruku ẹyọ kan débi eruku kan tó kéré jù pé yóò kú ẹyọ kan nínú ayé mi. Ayé mi kò di mọ́ pátá fún ògo àti inúgo rẹ. Wá sọ mi di ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inúgo rẹ níwájú ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún ènìyàn gbogbo níbikíbi yóò kó wù kí n lè dé kí n lè wà láyé. Bẹ́ẹ̀ ni àìnípasẹ̀ tèmi kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kan bẹ̀ sí jẹ́wọ́ Jésù Kristu ló wà tó gbàlà ìjọba ọ̀run kó mọ̀ sí bọ́ sọ̀rọ̀ gbọmí lọ́wọ́ pẹ̀lú ní gbogbo jẹ́bi kí n mọ jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run àtàwòkọ́ṣe àtàpẹrẹ rere. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristu tó sọ̀rọ̀ nípa bàbá ṣe fún tiwu agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ju ti àwọn ológun tó ti kọjá lọ, ọ̀yá túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí n mọ ní ìdáláre gbà, kí túbọ̀ mọ́ jẹ́ ìdáláre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristu tó sọ̀ ní Káfárì ni Olúwa ṣe fún ti gbogbo ara tó fi ń jẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo yá kí tó a mọ̀ rí wọn gbà ju ti àwọn ojú tó ti kọjá lọ. Àìṣe kó tó àbọ̀ gbà mí láti mọ fọlọ́gbò bó ṣe fọlọ́gbò, eré ayọ̀ mi kó tó wá lógo bó ṣe lógo lọ. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó tó mọ yọ ní ọ̀tun pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ire tuntun, pẹ̀lú ìgbéga tuntun ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọjọ́ àti òòrùn ṣe yọ pẹ̀lú agbára àti àṣẹ àti ògo tuntun lójoojúmọ́, tẹ́lẹ̀kẹ́lẹ́ lójú wọn àbí takò wọn àbí gbé wọn pamọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní mo béèrè fún àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì rẹ̀, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú àìjẹ́ tí kò sí ìrùbà tí tó mẹ́lẹ̀ rẹ̀ ni Olúwa ṣe fún mi ní pátápátá ní orúkọ ti Jésù Kristi. Àì pátápátá Olúwa sọ mi di mímọ́. Ẹ̀yà sí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ Jésù Kristi, àìkí di mímọ́ pátá ti gbogbo agbára tó fi jọ lọ, àìkí di mímọ́ pátá ti gbogbo ọ̀rọ̀ bá fi jọ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo ti tèmi pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìkéde mi pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè bọ́ jẹ́ àkọsílẹ̀ mi búburú àdínà gbogbo pátá, èyíkéyìí tá a kọ, àbí tá a kọ, àbí tá a ti mọ̀ kọ nípa tèmi, ọ̀yá kó di píparẹ́, àti ibi tá a kọ, àti ibi tá a kọ sí, àtọwọ́ tí ó kọ, àti owó tá a fi kọ, àti etí mìíràn, àti ìgbà mìíràn, gbogbo ẹ̀kọ́ wo di pípa ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì rẹ̀, bàbá ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àìrírò ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ṣe májẹ̀mú tó gba gbogbo májẹ̀mú tó bá tó gba gbogbo májẹ̀mú àdìjẹ́ rẹ̀, ọ̀yá ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àì gbogbo àti èmi àti gbogbo tí ṣe tèmi, ọ̀yá gbogbo tí ṣe iṣẹ́ òkùnkùn pátá, gbogbo tí ṣe ṣe pẹ̀lú àwọn kàìdé gbogbo pátá, gbogbo tí jẹ́ ègún èpè pátápátá, gbogbo àìrí ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àyà kó di òkú kó jẹ́ lágbára pátá láì àti láì lórí ayé wa pátápátá, láì kò sínú kan ọ̀sẹ̀ àìláì àti láì àìkó jẹ́ lágbára pátá lórí ayé àti olówó ṣe pátá lórí orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá ṣe fún mi nípa agbára àtàṣe ní àkọ́tún àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni àìjẹ́ ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú àìjẹ́ ni ní orúkọ Jésù Kristi. Gbogbo tó wà nínú ayé mi tí ò fògbà sí fún Ọlọ́run alààyè, àìnímọ̀ fẹ́ mọ́kàn tí pàtì kókó, ọ̀yá wúwo kó lu ayé mi, ọ̀yá fọ́ dànù kó lu ayé mi, ọ̀yá wọ́ kó lu ayé mi, ọ̀yá fọ́ dànù kó lu ayé mi pátápátá. Àìní orúkọ Jésù Kristi, àìkọ́mọ̀sí kó orúkọ kan débi yóò kọ ẹyọ kan, ayé mi kò tí wọ́n pátá fún àti ìrógò rẹ ṣe àìkéjọ àwọn yẹn kan pátá ní gbogbo jáde mi fún àti ìrógò rẹ, àìkébi kéjọ ohun tòun fún Ọlọ́run nígbà gbogbo, àìtí Ọlọ́run fọwọ́ rẹ sọ̀rọ̀ nígbà gbogbo, àìní fún rere pẹ̀lú àyọ̀ ńlá tó ga jùlọ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àìkébi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àìnígbà gbogbo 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 jáde àìní fún ògo àti ìrógò rẹ níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, àìlọ́dọ̀ ènìyàn gbogbo, àìníbikíbi ó kò kẹsẹ̀ mi lè jẹ́, àìkẹsẹ̀ mi lè mọ̀ tẹ̀ bàbá àìgbẹ́ gẹ́gẹ́ àìgbé orúkọ Jésù Kristi, àìkébè ìjọba àìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ gbọ́dọ̀ pẹ̀lú ní orúkọ Jésù Kristi rẹ̀ bàbá ìrìbọmi ìwẹ̀dùbọ̀ tún ẹ̀jẹ̀ Jésù sọ́sẹ̀ ní Káfárì rẹ̀, bàbá ọ̀yà ṣe fún tiwu agbára tó fi jọ lọ́rọ̀, ọ̀yà ṣe fún tiwu agbára tó fi jọ lọ́rọ̀. Àìrírò ẹ̀jẹ̀ Jésù ti ṣẹ̀jẹ̀ bájẹ̀mú tó bá gbó bájẹ̀mú, ọ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀dùbọ̀ tó fi ní orúkọ Jésù Kristi tiwu agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìjúta tí gbogbo àwọn olóòtú kọjá látúbọ̀ dá mi láre, àdúgbò tó kọjá àdúgbò dá mi láre, àjẹkí mọ́ ìdá láre gbà kí túbọ̀ dẹ̀ ìdá láre ní gbogbo nígbà gbogbo níwájú ènìyàn gbogbo dúró gbogbo tí bàbá ṣe ti wá tó jọ ní orúkọ Jésù Kristi. Bàbá àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù, bàbá ṣe ti wá bá tó fi jọ́ lọ́rùn ẹni ayé mi, ọ̀yà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìkó tó bọ̀ yọ tuntun ní ojoojúmọ́ àbí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti láti gbéga rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo, yà kí tó bọ̀ rí wa bó ṣe rí wọn gbà lọ, àìkó tó rí wa bó ṣe rí wa gbogbo àwọn onídòtò yà kí tó rí wa bó ṣe rí wa lọ, ìtẹ̀síwájú tó lògo tó ga kó tó bọ̀ jẹ́ tèmi wá tó jẹ́ lọ́rùn, àní ìtẹ̀síwájú kó tó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi wá tó jẹ́ lọ́rùn, àní òkú ayé mi ṣọ́ra ṣe ṣe àti bó ti ti mọ́ta, àìkó tó bọ̀ bóyá bó ti bóyá lọ, àìkó tó bọ̀ fara bó ti fara lọ, kó tó bọ̀ gbilẹ̀ bó ti gbilẹ̀, kó tó bọ̀ gbòòrò sí bó ti gbòòrò lọ, àní pẹ̀lú.
Pẹ̀lú ògo tuntun tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́ yẹn, àyàkó tó mọ̀ bí o ti wọ́n bá ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí àyè mi kó tó wá lógo ju bó ti lógo lọ. Ẹ̀rí àyè mi kó tó wá lógo bó ti lógo lọ. Àìkí tó mọ̀ pọ̀ ní agbára àti àṣẹ bó ti mọ̀ ní àṣẹ lọ. Àìní gbogbo gbà, àìní bí ọjọ́ ṣe yọ tuntun àti òrùn tí yọ tuntun tẹ́lẹ̀ kí olójúmọ́ náà gbé pamọ́ ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ayé mi ṣe ṣe àti ògo mi. Àìkó mọ̀ búyọ̀ togotogo tuntun lójoojúmọ́. Àìkó láyà tuntun lójoojúmọ́. Ìtọ́jà tó ọ̀gá ìkó tó agbèrò kó tó agbèrò sí. Àìní oore tẹ́lẹ̀ kí oṣù kó bẹ́ẹ̀ jẹ́ ṣe fún àìní ogun tẹ́lẹ̀ kí olùdó kó bẹ́ẹ̀ jẹ́ lọ. Àtàgbẹ́ tẹ́lẹ̀ kí oṣù kó bẹ́ẹ̀ jẹ́ tèmi orúkọ yìí gbẹ́ra tó kó tó tayọ tó ga tó kọ́ kí ọjọ́ ìgbẹ́ àìní èrè àìkó tó àkúfòkò tó ga tó gbẹ jùlọ kó gbòòyò sì mọ̀ jẹ́ bó ṣe jẹrẹ bàbá àìní tó lẹ́gbẹ̀ẹ́ dáa sọ yìí fún mi lẹ́jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé mi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ nínú ayé mi kò tó nǹkan. Wò ó tàdúrà bá sá ti ṣe pàtàkì fún ọ, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ ọ́, wò ó sá ti mọ gbà fún mi. Èmi sì nídìí agbára yẹn, agbára yẹn tí ní agbára Ọlọ́run alààyè. Mo fẹ́ agbára yẹn lódidi. So ohun tí ó bá ti wúlò fún ọ, wò ó sá ti mọ gbà fún mi. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, fi tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi. Fi tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn orí òtún kọjá, àní kọjá kọjá ti Èlíjà àti ti Èlíṣà. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ní gbogbo ọ̀nà. Olúwa, kí èmi kí n mọ máa gbèsè tó yẹ kí n gbé ní àwọn àkókò tó bá yẹ. Bẹ́ẹ̀ ni kí n sì mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn àìlọ́nà tó tàtọ́ tó gbà yẹ. Ayé mi kó tó àmọ́ fọ́ lógo bó ṣe fọ́ lógo. Ayé mi kó tó àmọ́ gbilẹ̀ nínú ìṣeré àti lógolo ju ṣe gbilẹ̀ lọ, bó ṣe gbilẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ nínú ayé mi ò tó sẹ́. Àyè mi fẹ́ iná Ẹ̀mí Mímọ́ àti agbára nínú ayé mi sẹ́. Wàá túbọ̀ tó iná Ẹ̀mí Mímọ́ àti agbára nínú ayé mi. Àríjú tí Èlíjà lọ, àríjú tí Èlíṣà lọ, àríjú tí Pọ́ọ̀lù àpọ́sítélì bàbá wa tó iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́. Ní àwọn èèyàn kó ju gbogbo àwọn olóòtú tó ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Òyà àríkí ìyẹn mi kọ́ mọ sí nígbà gbogbo. Àyè láti mọ àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀, àwọn ìgbésẹ̀ tó yẹ láti mọ gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan. Àríkí èmi mọ pọ̀ ní màtíyọ̀ àti ní mísí rẹ̀. Àyè láti lè mọ àwọn ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ láti mọ gbé ìgbésẹ̀ yẹn. Àyè kí èmi sì lè mọ, kí èmi sì mọ gbé àwọn ìgbésẹ̀ bó dàbò ṣe nígbà gbogbo gbogbo. Ayé mi àkọ́tọ̀ àmọ́ gbòòrò kó tó mọ gbìnlẹ̀ sí. Àìní ṣiṣẹ́ rere, àìní rógolo, àìkí èmi tó mọ pọ̀ sí ní agbára àti ní àṣẹ rẹ̀, àìní ṣiṣẹ́ rere àti ní ògolo. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àtàgbára mo bèrè wá tún wọn dá sùn ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àtàgbára mo bèrè wá tún wọn dá sùn ayé mi. Iná Ẹ̀mí àtàgbára mo bèrè wá tún wọn dá sùn ayé mi tí gbogbo àti òbí lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi, Ọlọ́run. Nítorí pé kí ni kò ì tó mi, mo fẹ́ iná ẹ̀mí àtàgbára rẹ̀. Nígbà gbogbo, ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ láti máa gbé, ya kó máa di gbígbé fún mi láì mú ìyà kankan dání. Lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, àríkì tí máa gbé àwọn ìgbésẹ̀ yẹn. Olúwa, àìní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ògo ayé mi kó tó àmọ́ ìjọ tuntun, kó tó àmọ́ fa àwọn ní ọ̀tun. Ògo tí ó ẹnikẹ́ni orí òde mọ́ ya àríkó tó wá kó máa di lò fún mi, orí tẹ́nìkẹ́ni oṣù náà kó máa di ṣe fún mi, àṣẹ tẹ́nìkẹ́ni oṣù náà kó máa jẹ́ ti tèmi sẹ́, àrí ìgbéga tí ó ṣẹlẹ̀ nínú rẹ̀ mi, ya kó bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àtàgbára ẹgbẹ́ ayé mi ò tó, Ọlọ́run ayérayé. Ìdẹ̀bísẹ́ kẹ́ o, Olúwa tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi. Àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àti gbogbo ọ̀nà tó bá jẹ́ Ọlọ́run ni. Olúwa á pọ̀ tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àmọ́ yẹn lọ́pọ̀ ju gbogbo àwọn oníhòòhò tó ti kọjá lọ. Àti tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi, àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ gbogbo bá tó fi jẹ́ Ọlọ́run ní àmọ́ yẹn lọ́pọ̀ ju gbogbo àwọn oníhòòhò tó ti kọjá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo gbà ní ọ̀tún, àìní ìyè mi wà mọ̀ sí, àìní tí gbogbo àwọn ìgbésẹ̀ àìtọ́tọ̀ àìtọ́ yìí láti mọ ìgbésẹ̀, àìní gbà gbogbo èmi kì í mọ pọ̀ ní màá àti àtọ́ àti dárí rẹ̀, àìní láti mọ gbé kébé sí mọ gbé àwọn ìgbésẹ̀ lọ́nà tó tọ́ lọ́gbà tó yẹ tó bá gbogbo àti fún Ọlọ́run aláyọ̀, àìní gbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Agbára àti ọkọ̀ ọ̀tún láti mọ̀ gbogbo ọ̀nà ìgbésẹ̀ àkóso mọ̀ jásọ̀rọ̀ fún láti mọ ní wọn gbé ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Ẹ̀yà ìtẹ̀síwájú tó ga tó lógo jùlọ, ẹ̀yà àkótó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àìní ṣíṣe rere, àìní lógo ní títayọ, àìní pàṣẹ ní àṣẹ tó ga tó lógo jùlọ, ikọ́ ògo yóò tó mọ̀ jẹ́ bó ṣe tètè, àìní ògo tẹ̀lé pẹ̀lú olórí Kó tí mo jí lò fún wa dá àní oore tẹ́lẹ̀ kí ló ṣe kó máa jíṣẹ́ fún wa dá ìgbéga tẹ́lẹ̀ kí ló rí akọ́ máa jẹ́ tèmi nígbà gbogbo gbogbo jẹ́ àṣẹ tọ́ka kó tí mo jẹ́ tèmi gbà wá gbogbo rẹ̀ ìjọ sílẹ̀ nínú rẹ̀ mi bàbá ya tó nẹ́mi mímọ́ àtàgbàdà sọ ayé mi ní àmọ́ ìlọ́po tí gbogbo tó fi jọ lọ́rùn lọ ya tó nẹ́mi àtàgbàdà sọ ayé mi ṣe ní àmọ́ ìlọ́po tí gbogbo tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, tó wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé, tó wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ya kí túmọ̀ pọ̀ sí ní okun àti agbára rẹ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ọ̀yà kébè túbọ̀ mọ́ gbinlẹ̀ tí bó ṣe gbinlẹ̀ lọ nínú ṣíṣe rere, nínú rírògòlò, nínú títayọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún Ọlọ́run ayé rẹ̀. Ọ̀yà tó wọn dá sún ayé mi ní àmọ́ ìlọ́po tí wọ́n bá tó fi jọ lọ́rùn náà. Àyè tó dẹ́mi mímọ́ àti agbára sún ayé mi gbogbo ọ̀nà tó bá fi jọ lọ́rùn sẹ́. Àyè tí gbogbo ọdún gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àyè gbogbo ọ̀nà tó fi jọ, àyè Jésù Kristi, gbogbo agbára ọ̀run àti tó wà níkàwọ́ rẹ̀. Ọ̀yà tó dẹ́mi mímọ́ àti agbára sún ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yà ìdàgbàsókè rere tó ga tó tó jùlọ. Àyè títí àwọn ojú òtútù kò yà kó tó bọ̀ jẹ́ tèmi. Àìní ṣíṣe rere, àìní lórí ògolo, ìdàgbàsókè àtẹ̀síwájú tó ga tó lògò tó lẹ́gbẹ́ tó lòdù wọn, àìkó tó bọ̀ jẹ́ tèmi. Àìnípa ṣíṣàṣírí àìtó ga tó lògò jùlọ, àìnípa gbígbìlẹ̀ nínú gbígbé òun rere ṣe pápátá ní gbogbo ọ̀nà. Ó bàbá, àìní orúkọ Jésù, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́dá sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́dá mo bẹ̀rẹ̀ tún wọn dá sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbọ́dá mo bẹ̀rẹ̀ tún wọn dá sọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún bàbá, ní orúkọ Jésù, àtún wọn dá sọ ayé mi. Tí gbogbo tó fi àtún nẹ́ẹ̀mí àtàgbọ́dá sọ ayé mi. Àì gbogbo tó bá fi àtún nẹ́ẹ̀mí àtàgbọ́dá sọ ayé mi. Èyí gbogbo tó fi jẹ́ èmi àdé mi, àtún nẹ́ẹ̀mí àtàgbọ́dá sọ ayé mi. Ìyá ìtẹ̀síwájú tó ga tó lórúkọ bọ́ ti jẹ́ bó ti tẹ̀mí lọ. Ìdàgbàsókè tó ga tó lórúkọ tó bá jẹ́ bó ti tẹ̀mí lọ. Ìwà aláyẹ kó tó bá fà gbogbo tí wọ́n ṣe. Bàbá, àìkébè tó bá wọ́n pọ̀ sí ní ògo náà láti gbéga sí orí lọ, àìṣiṣẹ́ ju àti wá lọ, àìní gbogbo ọ̀nà ló gbogbo tí wọ́n máa ṣiṣẹ́. Bàbá, àìní wà lẹ́kọ̀ọ́ tó bá fà gbogbo bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀dá, ìyá tún lẹ́ẹ̀mí àtàgbẹ̀dá ayé mi tí gbogbo wa tó jọ lọ. Àìkó gbogbo tí wọ́n jẹ́ jẹ́ bàbá, ìdẹ́ àtàgbẹ̀dá gbogbo ìbá tún wọn dá sún ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó lẹ́mìí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi, Ọlọ́run. Nínú rẹ̀ wàá túbọ̀ sọ mí di àpáta jìgbòlù, iná àti àrá jónirun. Gbọ́, Ọlọ́run kọ́ ló sọ fún Èlíjà pé kójò ọmọ rọ̀. Èlíjà fúnra rẹ̀ ló gbé ìgbésẹ̀ wípé kí ni àní gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run ẹ̀yìn tó ń jíṣẹ́ fún lóòótọ́ àti òdodo, òjò ò ní rọ̀ fún ọdún 3 àti oṣù 6. Òjò sì rọ̀ lóòótọ́. Ọlọ́run wá ti torí rẹ̀ kó sọ pé kí Èlíjà náà kó ṣe kí ni, kó jìyà. Ọlọ́run wá tún wá kọ sí Èlíjà láti kọ́, láti sí níyè sáwọn ìgbésẹ̀ kó gbé àti láti kọ́ ní àwọn ọ̀nà bó ṣe kó ní àwọn ìrìn àjò rẹ̀. Nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ àpáta tí Èlíjà jẹ́ àpáta jìgbòlù, iná àtàrà jù nínú Ọlọ́run nípa ilé mímọ́ àtàgbára Ọlọ́run àì nínú ayé rẹ̀. So ohun gbogbo tó bá dé ní dè, ohun gbogbo tó bá tú ní tú. Gbogbo àwọn ìjọba òkùnkùn àìní tẹ̀ wọ́n pa ṣeré, ń fìyà jẹ wọ́n ṣeré ni. Tó bá yọ, tó bá sì yọ náà, sáti mọ̀ gbà fẹ́mi ayé rẹ̀. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà. Iná mi mímọ́ àti agbára rẹ̀ tó wọ́n dá sínú ayé mi ju gbogbo àwọn ọdún tó kọjá wá pọ̀ sọ ìbí náà di àpáta jìbò iná àtàjò nínú rẹ̀ ní ìlọ́po méjì àdìjújù ìdá lọ. Bàbá, tó ní ẹgbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi láti mọ kọlù, láti mọ jórójóró gbogbo tí ṣe ìka àtijọ́ gbogbo bá gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún bàbá. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ayérayé àti gbogbo tó fi jọ ti gbogbo àti ọjọ́ bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára aṣọ ayé mi àti gbogbo abá tó fi yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára aṣọ ayé mi àti gbogbo tó fi yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára aṣọ ayé mi sẹ Olúwa àìríro ní orúkọ Jésù Kristi láti sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàràjọ lè rọ àì láti mọ kọlù, àì láti mọ lòlòlò, àì pátápátá gbogbo ti sẹ́tọ̀nà àtàrí gbogbo ti ṣe mi wáyà gbogbo pátá àì níbi gbogbo nígbà gbogbo gbogbo dọ̀nà gbogbo àì lọ́jà àbí tó ṣe ni bàbá àì Sọ mi di apẹ̀tà ti gbóná ẹ̀kọ́ àti gbogbo àwọn tó sọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá. Ẹ̀yà tó tún wọn dá sùn ayé mi tí gbogbo àwọn tó fi jọ lọ́rùn. Àìjú tí Èlíjà lọ, bàbá, ẹ̀yà tó náà ẹ̀mí àtàgbára sọ ayé mi ní àmọye ìlọ́po sẹ́. Gbogbo àwọn tó fi jọ lọ́rùn. Àìnílò ẹ̀kọ́ mi tó wá di apẹ̀tà ti gbóná. Èyí dá àtàjọ lọ́rùn. Àìní láti mọ kọlù, àìní láti mọ lòlòlò, àìní láti mọ jòrò tẹ́rù tẹ́rù sẹ́. Àì gbogbo ti ṣe tẹ́lẹ̀ àtàrí kèrèkèrè. Gbogbo ti ṣèjọba kò, gbogbo ti ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo. Gbogbo ti ṣe ogun ẹ̀jẹ̀ gbogbo pátá àti gbogbo àwọn tó fi jọ lọ́rùn. Bàbá, tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi. Mo béèrè fún iná ẹ̀mí àtàgbára, bàbá, tún wọn dá sọ ayé mi. Mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára, bàbá, tún wọn dá sọ ayé mi. Tí gbogbo tó fi bàbá tún iná ẹ̀mí àtàgbára ayé mi. Ẹ̀yà fi tó bá àtàjọ rẹ̀ wọlé mi. Ẹ̀yà tún iná ẹ̀mí àtàgbára ayé mi. Olúwa ọgọ́ ìwé tó fi yà iná ẹ̀mí àtàgbára, bàbá, tún wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Èyí iná Ẹ̀mí Mímọ́ àti agbára ayé mi kò tó. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yà nínú rẹ̀ kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá pátápátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò lè ṣe láti yọ lẹ́nu àbí láti ní lára, àbí ohunkóhun kò lè ṣe láti yọ lẹ́nu àbí láti ní lára. Èyíkéyìí tó bá dán wò, àyè á fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀, á sì di gígé dànù kúrò lórí ayé. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé. Àní kò tó mi, Olúwa túbọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára nínú ayé mi. Mo ń fẹ́ agbára, mo ń fẹ́ iná Ẹ̀mí Mímọ́ nínú ayé mi ṣe bàbá. Àní tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára sínú ayé mi. Ní àmọye ìlọ́po àní ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Àní ní àmọye ìlọ́po àní ju tí Èlíjà àti Èlíṣà àti Paul àpọ́sítélì lọ. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára sínú ayé mi ṣe. Èyí bẹ́ẹ̀, àní bàbá, àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè ní gbogbo ọ̀nà, tún wọn dá sínú ayé mi. Ọ̀yá nínú rẹ̀ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹrẹ pátá ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Nínú rẹ̀ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá ju gbogbo àwọn olóòtú kọjá lọ. Èyí jẹ́ pé àní ohun àbí ènìyàn kan àní kì yóò sí láti fi jẹ́ ìyọlá àbí ìdíyà fún mi kan. Èyí tó bá dọ̀wọ́ àyè àbọ̀ fọwọ́ àṣẹ àṣìbọ̀ gíga dájú gbogbo àwọn tó fi jọ lọ. Bàbá, tún iná Ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. Èyí iná Ẹ̀mí àtàgbára ni mo béèrè, bàbá, tún wọn dá sínú ayé mi. Èyí iná Ẹ̀mí àtàgbára ni mo béèrè, bàbá, tún wọn dá sínú ayé mi. Gbogbo tó fi yàrá fi tún iná Ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. Àní gbogbo tó fi yàrá tún iná Ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. Èyí iná Ẹ̀mí àtàgbára dá, bàbá, tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná Ẹ̀mí àtàgbára dá sínú ayé mi ní orúkọ Jésù. Ẹ̀yà tún iná Ẹ̀mí àtàgbára sínú ayé mi. Ayé mi akọ́tọ̀ àbọ̀ gbé olú ògbó sí gbọ́dọ̀. Àìkú tó wọn lágbára dúró ẹ̀bùn àìsẹ́ kí wọ́n tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà lọ́wọ́ ẹ̀rù ìpátá. Ìyẹn pé àyè òun kọ àbí agbára àbí ènìyàn kan àyè kì yóò sì láti ẹ̀rọ fún èyí tó bá dọ̀wọ́ sí àyè àbọ̀ dúdú dájọ́ rẹ̀ àti mọ̀ sí kẹ́ nípa ìgbà àti tánà nípa láti orúkọ Jésù. Ẹ̀yà tún iná Ẹ̀mí àtàgbára náà yé mi. Náà iná Ẹ̀mí àtàgbára bàbá, tún wọn dá sọ èmi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, bàbá, tún wọn dá sínú ayé mi. Mo nílò rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gidi gan. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Gbogbo tí ṣe ògo mi, ibikíbi òwò tó bá kù sí, ó yá kó máa di gbígbà fún pàpàtà. Gbogbo kí ti ṣe àwọn ẹ̀tọ́ mi, ibikíbi tó bá wà, ó yá kó máa di gbígbà fún pàpàtà. Láì mú ìnira kankan dání, gbogbo tó lè mọ wà lójú ọ̀nà gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà, ó yá kó máa gbiná dànù, kó máa di títẹ̀ pa àní àtẹ̀gbé, kí ilẹ̀ kọ́ ló mọ́ kó máa gbé wọn mẹ́ pàpàtà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá. Ó yá tún wọn dá sínú ayé mi pátápátá ní àkọ́tún tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo tẹnu mọ́ ayérayé ní orúkọ Jésù Kristi. Ó yá tún wọn dá sínú ayé mi gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo ibikíbi tó kù sí, gbogbo tí ṣe àyè ògo àwọn àgbà tí ṣe àwọn ògo mi rẹ̀, àjọkọ́tọ̀ mi, àti gbogbo tó kù sí ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì ti gbé fún pátá ní orúkọ Jésù Kristi. Àyè àkọsí mi kankan, àti gbogbo tó lè bá jẹ́ ìdíwọ́ àbí jẹ́ àbí àtakò lójú ọ̀nà mi, ilẹ̀ kọ́ra kọ́ mọ gbé wọn báyìí, àti gbogbo kọ́ mọ jẹ́ àtẹ̀pátá àtẹ̀gbẹ́ kọ́ mọ gbiná dà ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára sọ ayé mi, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, àní fi tún iná Ẹ̀mí àti agbára sọ ayé mi, gbogbo agbára tó fi jẹ́ tún iná Ẹ̀mí àti agbára sọ ayé mi sẹ́. Ó yá gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ṣe ìpè mi, àti gbogbo tí ṣe ògo àwọn àgbà tí ṣe àwọn ògo mi, àyè àkọsí mi kankan, ibi tó àkọsí àkọ́dé gbé àpò pátá, àyè kó tẹ̀lé tẹ̀lé àkọ́dé gbé àpò pátá, àti gbogbo tó kọ́ bẹ̀ ti gbé pátá, àti kọ́ bẹ̀ ti gbé pátá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, tún iná Ẹ̀mí àti agbára sọ ayé mi, yá tún iná Ẹ̀mí àti agbára sọ ayé mi, yá tún iná Ẹ̀mí àti agbára sọ ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ bá tún wọn dá sọ ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀ bá tún wọn dá sọ ayé mi tí mo bá tó fi jọ́ Ọlọ́run mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà tí kí n máa rí wọn kó. Ìtọ́fọ́ púpọ̀ ìbùkún ògo ọlá àti àti bàtà agbára rẹ̀ ànító àṣepà ní àkọlé àṣẹ tó bẹ́ẹ̀ táyé kò ní sí láti gbà. Bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà ya tó wọ́n lásìkò ẹ̀mí ní àmọye ìlọ́po ìlọ́po ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ètò pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti bàtà agbára rẹ̀ ya kọ́ bẹ́ẹ̀ ti kó fún mi ní gbogbo ọ̀nà àìní àtọ́ ìṣòkò tó bẹ́ẹ̀ táyé kò ní sí láti gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Èyí dẹ́bi mi má ti agbára rẹ̀ dà. Bàbá ya gbé wọ̀ mí ní àkọ́tún àyè tí gbogbo tó fi jọdọ̀ ya tó nẹ́mi mi má ti agbára rẹ̀ sún ayé mi sẹ́ àyè tí gbogbo àwọn tó ti kọjá lọ ya tó nẹ́mi mi má ti agbára rẹ̀ gbogbo agbára tó fi jọdọ̀ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìní tó àìsọ́kà ní àkọ́dà sílẹ̀ tó bẹ̀tẹ̀ kò ní sílẹ̀ ti gbà. Ìkórè ayọ̀ tó pọ̀ ìbùkún ògo ọlá àti àti gbéga ìṣòro ìṣeré dáná dáná rẹ̀ olú àìkọ́ bẹ̀ sí kó fún ní gbogbo ọ̀nà àìgbọ́ wá tó fi kọ́ bẹ̀ sí kó fún ní gbogbo agbára tó fi jọ lọ àìsí gbogbo kọ́ bẹ̀ sí kó fún ní gbogbo agbára tó fi jọ lọ. Bàbá, àìtó ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ́ àyẹ tó ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi àjùlọ tó ẹ̀mí àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ya ìkórè àìtọ́ ká tó lógo jọ ya kọ́ bẹ̀ sí kó fún ní gbogbo ọ̀nà ìtọ́pọ̀ ìbùkún ògo láti wà tó bẹ̀ tó bẹ̀ tẹ́ kò ní sílẹ̀ ti gbà àìní gbà gbogbo lọ́wọ́ àìkó ògo tó ìròyìn kọ́ bẹ̀ sí fún àìkú bẹ̀ sí ní ṣẹ́rẹ́ ìtẹ́nìkẹ́ lóṣù náà àìkú bẹ̀ sí ní ògo ìtẹ́nìkẹ́ lóṣù náà àìkú bẹ̀ sí àṣọ ìtẹ́nìkẹ́ lóṣù náà yẹ bàbá tó ń dẹ́gbẹ́ àtàgbà sọ ayé mi yà ìkórè tó kájọ kébẹ̀ sí ni wọn kó báyìí àìkórè tó kájọ kébẹ̀ sí ni wọn kó ìkórè tó kájọ kébẹ̀ sí kó tí gbogbo àtọ́ bàbá kébẹ̀ sí kórè ayọ̀ ní gbogbo ẹ̀ tó wá tó fi lọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lọ bá Èlíjà sọ̀rọ̀ láti mọ ìgbésẹ̀ tó kàn àti ohun tó yẹ kó ṣe àti ibi tó yẹ kó lọ. Èmi náà ni tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni Jésù, tí gbogbo agbára ọ̀run àti tó ń bẹ ní ìkáwọ́ rẹ̀ ni Ẹ̀mí Mímọ́, tí gbogbo agbára tá a fi pè ọ́ ní olùtùnú àti olùkọ́ni. Ó yá, ẹ ṣe alọ́kàn, ẹ wá bèmí náà sọ̀rọ̀, ẹ wá kọ́ èmi náà. Kí ni tó yẹ kí n ṣe? Ìgbésẹ̀ ló yẹ kí n gbé? Níbo ló yẹ kí n wà? Kí ni tó yẹ kí n ṣe? Ìgbésẹ̀ ló yẹ kí n gbé? Níbo ló yẹ kí n wà? Ìyá, ẹ wá ṣe lọ́kàn, ẹ wá kọ́ èmi náà. Ayé mi wá bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ nínú ògo lọ. Ayé mi wá bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ìṣeré bó ṣe gbilẹ̀ nínú ìṣeré lọ, kí sì mọ gbòòrò sí, kí sì mọ tayọ tí àti wá lọ. Bẹ́ẹ̀ ni àní orere tẹ́nìkẹ́ni ò ṣe rí ní tuntun tẹ́tẹ́ ògbó tó jó òrìrí tẹnu òròrí ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ti ṣe fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ lọ bẹ́ẹ̀ ìjà sọ̀rọ̀ tó ti sọ fún àìkíni àwọn ìgbésẹ̀ tó gbà tó yẹ kó àti ibi tó yẹ kó wà. Èmi náà ní o, Ọlọ́run ayérayé o, àìjésù Kristi, ẹ̀mí mímọ́ àìní ṣẹlẹ̀ ayé lọ́kọ̀ ní orúkọ Jésù. Ẹ̀yà bèbí náà sọ̀rọ̀, àyè bá bèbí náà sọ̀rọ̀, àyè bá bèbí náà sọ̀rọ̀, àìní ṣẹlẹ̀ lọ́kọ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bèbí náà sọ̀rọ̀, àìkíni àwọn nǹkan tó yẹ kí n ṣe, àní àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àní bó ló yẹ kí n wá, àní bó ló yẹ kí n rìnrìn àjò ní orúkọ Jésù. Ẹ̀yà bá mi sọ̀rọ̀, àní kẹ́ wá kọ́ mi, àyè bá mi sọ̀rọ̀, kẹ́ wá kọ́ mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àyè tí gbogbo tẹ̀ fi jọ́ Ọlọ́run mẹ́ta lọ́kọ́ ni ẹ̀yà ìwà bèbí náà sọ kẹ́ bẹ̀ sí bẹ́ẹ̀ ìjà sọ̀rọ̀, àní wá kọ́ mi kẹ́ bẹ̀ sí pẹ̀lú ìjà, àní bẹ̀rẹ̀ kẹ́ bẹ̀ jáde ìjà, àyè orúkọ Jésù bó ló yẹ kí n wá, àyè kí ló yẹ kí n ṣe, ìgbésẹ̀ yẹ kí n gbé, báwo ni ṣe gbé ìgbésẹ̀ yẹn. Ọ̀yà àyè orúkọ Jésù bá mi sọ̀rọ̀, kọ́ mi ní orúkọ Jésù. Ọ̀yà àyè ló ṣe ṣòro kí wá gbilẹ̀ kí wá gbòòrò kí tún máa ta gbòòrò tí a lọ, àyè ló lóògùn kí wá gbilẹ̀ kí wá ta gbé àtúmọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ. Bàbá, àyè ògo tẹ́nìkẹ́ lórí èyí tẹ́tí ọ̀gbọ́n tó yóò rí tẹ́ni òròrí ọ̀yà àìkọ́ bẹ̀ sí jùlọ fún báyìí, àìkọ́ bẹ̀ sí àwọn ògbòrò àṣeyọrí tó ojú ọ̀gbọ́n tó tẹ́ni òròrí èyí tẹ́tí òrìrí àìtó ojú òrìrí àyè tó lòkù tó ga jùlọ ọ̀yà kébẹ̀ sí ní ṣàṣeyọrí rẹ̀ báyìí lórúkọ Jésù Kristi. Ó àyè òrìrì tó ga tó tóbi jùlọ, àyè tó tí ògbọ́n tó ojú òrìrí tẹ́ni òròrí ni àyè tó lòkù tó ga tó tóbi jùlọ, àyè kébẹ̀ sí ní gbé wọn gbé sí kébẹ̀ sí gbé wọn kébẹ̀ sí gbé wọn sí báyìí. Àyè gbogbo tó fi jọ lọ́rọ̀ rẹ̀ àyè gbogbo agbára ọ̀rọ̀ ajé tó bẹ́ káwọn Jésù Kristi àyè bọ́ ti gbogbo tó fi jọ lọ́rọ̀ rẹ̀ ọ̀yà àyè ṣe ọlọ́kan ọ̀yà àyè afẹ́mi náà sọ̀rọ̀, ẹ wá kọ́ mi, ẹ wá tọ́ mi, ẹ wá darí mi, àyè bó ló yẹ kí n wá, kí àwọn kan tó yẹ sí ìgbésẹ̀ ló yẹ kí n gbé, àyè bó ni mo ti gbọ́ gbèsè, ẹ wá kọ́ mi ní orúkọ yàtọ̀ ní Ádámù ti gbọ́ agbára tó fi jọ lọ́rọ̀ rẹ̀ náà ní orúkọ Jésù Kristi, àyè wá kọ́ mi o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbàdúrà yìí, kì í ṣe kọ́kọ́ kan gbà nìkan. Tó bá ti wá gbà tán, fi àyè sílẹ̀, fi àyè sílẹ̀ láti farabalẹ̀ gbọ́ ohun tí ṣe tán Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ kó wá ṣe bí wọ́n bá ṣe fẹ́ ní bí wọ́n bá ṣe fẹ́ kó ṣe. Wọ́n má ṣe bí ẹnìkan tí wọ́n sọ̀tàn rẹ̀. Ẹnìyẹn kàwé o, wọ́n náà kàwé gidi gan-an, ó ní àwọn ìwé ẹ̀rí láti fi kí ni ìwé ẹ̀rí òun Gbogbo àwọn iléeṣẹ́ tí ń dé, àwọn ọ̀gá yẹn gangan, àwọn gangan wọ́n fìdí jálẹ̀ ni. Ìtòkùn wọn wò pé kí ni báwọn ṣe dọ́gà tẹ́lẹ̀ pẹ̀lú ìwé ẹ̀rí tó níyẹn, kí ló fi hàn pé kò ní wá gba ipò mọ́ àwọn lọ́wọ́ tó bá dé inú iṣẹ́ yìí? Kí ni ohun tí ń ṣe? Wọ́n ń kọ̀ láti fún níṣẹ́. Àṣé kìí ṣe àwọn yẹn, òun gangan ní ìṣòro ara rẹ̀. Lọ́nà wo? Òun ní wípé kí ni òun fẹ́ ṣiṣẹ́ lọ́fíìsì, ó fẹ́ mọ ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Ètò Ọlọ́run fún ayé rẹ̀ sí ni pé kó mọ ṣiṣẹ́ tara rẹ̀. Kí wá ní iṣẹ́ tí ó lọ ṣe tí ó jẹ́ sí ara rẹ̀? Kó lọ mọ ta àgbàdo títa. Àgbàdo títa tí ó gbé kalẹ̀ ẹsẹ̀ títì, yóò àwọn kó àgbàdo sùn náà, yóò mọ̀ fẹ́ náà. Ẹ̀ wá rà àgbàdo títa. Ọ̀kan tiẹ̀ mọ́ ní bọ̀ọ̀lì ní títí ẹ̀, ọ̀kan tiẹ̀ wọ́n ní àkàrà ní títí ẹ̀. Gbogbo àwọn yẹn, àwọn wá ń wò wípé àdúrú ìwé táwọn ń kà, èyí tí alágbàdo ní ṣé gbogbo ayé pé gbogbo sùkúù tó ń lọ, gbogbo ìwé tó ń ka, àgbàdo títa ló wà mọ́ta. Òyìn tó oníbọ̀ọ̀lì náà bákan náà, òun gbọ́ kò sí tọjọ́, alákàrà náà bákan náà, òun náà gbogbo wọn takú ni. Níwọ̀n bá tí wọ́n sì kọ̀ tí wọ́n gbà, ìyà jẹ wọ́n o, ojú sì pọ́n wọn gidi gan. Ìjọ tí iye wọn ṣí pé ok, àwọn kí làwọn fẹ́ ṣe nígbà táwọn sọ fún wa táwọn ṣe jẹ́ káwọn lọ dán títọ́ Ọlọ́run wò. Ìjọ ọ̀nà àbáyọ bá ti ọ̀nà àbáyọ dé bá ayé wọn. Àgbàdo yẹn ni wọ́n ta tí wọ́n fi dẹni tọ́lá, wọ́n dẹni tọ́ dá ilé iṣẹ́ lé. So gbọ́ mi, farabalẹ̀ láti gbọ́, wá gbà, wá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́ kó ṣe. Tẹ́lẹ̀ tí ó bá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kó ṣe ni, òun náà ebi ọba pakú nínú èèyàn tó mú yẹn. So mo ń sọ lè fún tó pé mo fẹ́ kí iyè rẹ kó ṣí láti gbàdúrà, láti lè mọ̀ wípé kí ni Ọlọ́run yẹn kì í ṣe ẹni tí ẹ̀ máa bá fagbára. Bọ́ bá ṣe fẹ́, bẹ́ẹ̀ ni ó ṣe bá fẹ́. Bọ́lọ́run ṣe wà nìyẹn. Èmi tí mo bá pàdé nínú rẹ̀ ní àwọn ìgbà tó sọ pé bóun ṣe fẹ́ ni, tèmi náà sọ pé bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ni. Èyí tí mo bá pàdé bẹ́ẹ̀, Ọlọ́run nìkan ló lè dáhùn sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, ẹ ṣera yín lọ́kàn pátápátá tí gbogbo agbára tẹ́ fi já jù lọ, tẹ́ fi jẹ́ mẹ́ta lọ́kan ni. Ó yá, gẹ́gẹ́ bí ẹ ṣe bá Èlíjà sọ̀rọ̀ tẹ́ kọ́, tẹ́ sì darí rẹ̀. Ẹ wá bá èmi náà sọ̀rọ̀, ẹ wá kọ́ èmi náà, ẹ wá darí mi láti lè ṣe ohun tó tọ́ àti tó yẹ, láti lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, àti láti lè wà níbi tó yẹ kí n wà ju ìwòye àti ìrètí mi lọ, kọjá gbogbo ọgbọ́n àti ìmọ̀ àti ẹ̀dá alààyè gbogbo lọ. Ya kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìṣerere àti ní rògbòlò títayọ àní ògo tẹ́ni tí ojú rí tẹ́tí ọgbọ́n tẹ́nu òrùlé. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí di lílò fún pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní Jésù Kristi gbogbo agbára ọ̀run àti tó mẹ́ríkà wọlé ni, Ẹ̀mí Mímọ́ tí gbogbo agbára ìdáfẹ́ láti mọ̀ jẹ́ olùtú, olùkọ́ àti olùdarí ni. Ọ̀yá àìní ìṣeré ayé lọ́kàn gbogbo agbára tẹ̀ fi jẹ́ mẹ́ta lọ́kan ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ fi darapọ̀ mọ́ mi, ẹ yá bọ̀ kọ́ mi, ẹ yá bọ̀ tọ́ mi, ẹ yá bọ̀ darí mi, ẹ yá bọ̀ síbi ní àìsí àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, ẹ yá bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ṣe bẹ́ẹ̀ lè já sọ̀rọ̀, àyè láti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, ẹ yá bá mi sọ̀rọ̀ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àyè kí ni àwọn tó yẹ kí n ṣe, báwo ló ṣe yẹ kí n ṣe, èmi ló yẹ kí n wà gọ́gọ́, àyè láti wà níbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ wá darapọ̀ pẹ̀lú mi, ẹ yá bá mi sọ̀rọ̀, àyè wá darapọ̀ mi, ẹ yá kọ́ mi, ẹ yá bá mi sọ̀rọ̀, ẹ wá darapọ̀ mi, ẹ yá kọ́ mi, ẹ yá kọ́ darapọ̀ mi, ẹ yá bá mi sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Àyè mo bẹ̀rẹ̀ fún ìdàpọ̀ mọ́ yín, àyè mo bẹ̀rẹ̀ fún àkàn yín, Ọlọ́run ayérayé, àyè Jésù Kristi ẹ̀mí mímọ́, àyè ní ìṣàkóso ẹ darapọ̀ pẹ̀lú mi, ẹ yá bá mi sọ gẹ́gẹ́ bí ṣe bẹ́ẹ̀ yá sọ̀rọ̀, àyè á sọ fún mi, àyè á sì ní ẹ bá kọ́ mi, wá darí mi, àyè kí ló yẹ kí n ṣe, ìgbésẹ̀ ló yẹ kí n gbé, àyè bó ló yẹ kí n wà gan-an, àyè bó ló yẹ kí n rìn àjò yẹn ní òkú àwọn kan tó yẹ kí mo gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹ̀yà àyè orúkọ ayé mi, ẹ̀yà kó àtúbọ̀ gbòòrò bó ti gbòòrò lọ, àyè kó tó àgbèrè bó ti gbòòrò, ó tó àbọ̀tẹ́ bó ti ayọ̀, àyè ní ṣíṣe rere, àyè ní rògbòlò, àyè ní ṣàṣírí ayọ̀, àyè ní ìgbéga tó ga jùlọ, ògo tó jó rí tẹ́tí ọ̀gbọ́n tẹ́ lóòrò rí, àyè ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè kọ́ bẹ̀rẹ̀ sí ní gbígbé ṣe fún báyìí, àyè kọ́ bẹ̀rẹ̀ sí dúró fún báyìí, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe fún báyìí, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe fún báyìí, àṣọ tẹ́nìkẹ́ni òṣèré tó ga tó lògò tó kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ti báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá, àyè ẹ darapọ̀ mọ́ mi, ọmọ ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀mí ẹ darapọ̀ mọ́ mi, ẹ̀yà bọ̀ bá mi sọ̀rọ̀, ẹ̀yà bọ̀ kọ́ mi, ẹ̀yà bọ̀ sí mi, ẹ̀yà bọ̀ dá mi, ẹ̀yà mú ṣó gbogbo tó dà tó yẹ láì kí o ṣe ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ, àdásìkò tó yẹ, àsìkò tó tọ́ àti tó yẹ ní orúkọ Jésù Kristi. Ẹ darapọ̀ mọ́ mi sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ fìdí múlẹ̀ nínú ayé mi. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní rógòlò. Ìtorí pé Ọlọ́run ló ní májẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, pé mi, mo gbà padà. Ó sì di lílò fún mi nínú ayọ̀ àti àlàáfíà àti ìbùkún Ọlọ́run alààyè tó ga jùlọ. Gbogbo ọjọ́ ayé mi, ẹ̀yà Ìṣeré tẹ́nìkẹ́ni ò ṣe nínú mo bẹ̀rẹ̀ sí ní rí gbé ṣe báyìí. Àṣẹ tẹ́nìkẹ́ni ò ṣe nínú mi mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ògo tẹ́nìkẹ́ni ò rí nínú mi àti mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò báyìí. Gbogbo ẹ̀yin tí a lè mọ̀ pé ní àtakò àti ìdíwọ́ àbí ìdènà àbínú ògo ni, mo pàṣẹ ilẹ̀, ó yá, ó sọwọ́ òdì sí ara yín, omi àti ẹ̀jẹ̀ ara yín, ó yá, ó dè yín mọ́lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run àti májẹ̀mú àti ìlérí rẹ̀, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó fìdí múlẹ̀ ní ayé mi sẹ́. Àní àṣẹ àti agbára Ọlọ́run alààyè àti ìlérí àti májẹ̀mú rẹ̀ tí kì í dalẹ̀, tí kì í bàjẹ́ rẹ̀, àní ó fìdí múlẹ̀ ní ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn kápá rẹ̀, ìtí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá bàjẹ́ rẹ̀, àní ó fi ó ń bọ̀ sọ̀rọ̀ ayé mi, ó ti fìdí múlẹ̀ ní ayé mi. Ó yá, gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà, gbogbo tí májẹ̀mú àti gbogbo ẹ̀jẹ̀ àwọn ó bàjẹ́ ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ó yá, ní ṣeré, àyè bẹ̀rẹ̀ sí ní ṣeré, àní rògbòlò, àní bẹ̀rẹ̀ sí ní rògbòlò, àní kọjá gbogbo àwọn tó ti kọjá lọ, àní gbígbéga, àní mo bẹ̀rẹ̀ sí dẹni gbéga, àní ṣàṣeyọrí, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, àní rògbòlò, àní mo bẹ̀rẹ̀ sí rògbòlò, ògo tẹ́nikẹ́ni òrìrò nínú ràn mí, àní mo bẹ̀rẹ̀ sí ní o, ìyẹn oríire tẹ́nikẹ́ni òṣèré ràn mí, àní mo bẹ̀rẹ̀ ṣe, àṣẹ tẹ́nikẹ́ni òṣèré àní mo bẹ̀rẹ̀ ṣe, àní tójú oríire ayọ̀ tó ga tó lògò jọ, èyí tí etí ọ̀gbọ̀n rí tójú òrí tẹ́ni òròrí ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní ọbẹ̀ sì ti ṣe fún báyìí, ọbẹ̀ sì gbégbé ṣe báyìí, àní ọbẹ̀ sì ṣe fún báyìí, ọbẹ̀ sì ṣe fún báyìí, àní gbogbo ọmọ bẹ̀rẹ̀ sí ní tayọ. Ọ̀yà, gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní ayọ̀ lẹ́nu alátakò àdìdí wà bí dènà àtakò rere ní orúkọ Jésù Kristi. Ilẹ̀ àní ọ̀sánwó ti ṣe ayé yẹn, omi àti ẹ̀jẹ̀ ara yọ, ó gbé yín dé pàtàkì. Ilẹ̀ ọ̀sánwó ti ṣe ayé yẹn, omi àti ẹ̀jẹ̀ ara ó gbé yín dé pàtàkì ní orúkọ Jésù Kristi. Èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dí lọ́wọ́ mọ́, èmi ò ṣe dè lọ́nà mọ́, àní láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ìṣerere, láti mọ gbilẹ̀ nínú àlùyọ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní orúkọ Jésù Kristi, ọ̀yá, àní gbọ́dọ̀ ló ti ṣe rere, èmi gbọ́dọ̀ ló ti tayọ, èmi gbọ́dọ̀ ló ti lọ́gọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Ilẹ̀ kọ̀ọ̀kọ́ wáyé oṣù wa bàtà ní orúkọ Jésù Kristi. Àní bẹ̀rẹ̀ sí aṣọ rẹ̀ tó ga tó lógo jùlọ pẹ̀lú agbára Ọlọ́run alààyè àti àṣẹ àti májẹ̀mú rẹ̀ tó ga tó lógo tí kì í bàjẹ́ ni, èyí tí kì í yẹ̀ láláì ní orúkọ Jésù Kristi. Àní àánú àti májẹ̀mú àti òrùn pẹ̀lú àlàyé, àní ó mú mi gbilẹ̀ fún ògo, àní ó ṣe rere nípa ayọ̀ ní ògo rẹ̀ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ògo àti Jésù náà wà láàyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ káwọ́lẹ̀, ẹ ti káwọ́ gbéra ti pẹ́ jù. Ẹ sinmi ìran wíwò, ẹ ti wòran ọjọ́ ti pẹ́ jù. Ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi, nítorí pé ìdí èyí sáà ni Ọlọ́run sáà sì gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Ẹ̀yà gbogbo ìran rere pápátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí báyìí. Gbogbo oyún rere mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi láì múni àkàndá ni. Àṣírí tó ga tó lẹ́gbẹ́ tó di wọn kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi lórí gbogbo tí ń ṣe ìran rere mi, lórí gbogbo tí ń ṣe oyún rere gbogbo àti mo ní pátá. Àrí ògo ayé mi kó tó wá búyọ ju bó ṣe búyọ lọ. Èrè ayọ̀ mi kó tó wá lógo tó ga tó tóbi jùlọ, gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ tuntun àti oòrùn tí ń yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ tí kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún wọn, tẹ́nikẹ́ni ò sì lè gbé pamọ́. Bẹ́ẹ̀ ni ògo ayé mi, ìṣerere mi, ìgbéga mi, àní kó mọ búyọ kó sì mọ yọ ògo tuntun lójoojúmọ́ láì ní ìdíwọ́ àti ìdènà àbí àtakò kan, tẹ́nikẹ́ni ò sì lè gbé pamọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ rẹ̀ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ rẹ̀ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ ti káwọ́ gbéra ti pẹ́, ó yá, ẹ̀yin káwọ́ sílẹ̀ báyìí, àní túraká, àní ti wòran ọjọ́ ti pẹ́, yá, àní ti sinmi ìran wíwò báyìí ní orúkọ Jésù Kristi. Ìdí abẹ́tọ́ lọ fi gbé kalẹ̀, àní nítorí tèmi ni, kì í ṣe láti máa wòran, àní kì í ṣe láti káwọ́ gbéra. Ó yá, àní ẹbẹ̀rẹ̀ sí kàmí láti mọ ti àmì báyìí, àní ẹbẹ̀rẹ̀ kàmí láti mọ ti àmì báyìí, ẹbẹ̀rẹ̀ kàmí láti mọ ti àmì báyìí. Àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù, ẹbẹ̀rẹ̀ kàmí lára láti mọ ti àmì fún mi, àní ẹbẹ̀rẹ̀ kàmí láti mọ ti àmì fún mi. Ó yá, àní gbogbo tí ń ṣe ayé mi, àkọ́ bẹ̀rẹ̀ tèmi lọ báyìí, àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ, oore ayọ̀ tó ga tó ga kó bẹ̀rẹ̀ sí jẹ́, kó bẹ̀rẹ̀ jẹ́ ṣe báyìí, àní bẹ̀rẹ̀ tó ga kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi báyìí, àní àṣeyọrí kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi báyìí ní orúkọ Jésù Kristi. Gbogbo ìran rere mi pátá, àní kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi láì mú ní àkàndá pẹ̀lú àìrírí ayọ̀ tó ga tó jùlọ, àní pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè, gbogbo oyún rere tí mo ní àní kó bẹ̀rẹ̀ sí mi fún láì mú ní àkàndá tó bá agbára àṣẹ àti Ọlọ́run tó mi Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá, àyè áńgẹ́lì oṣù ẹ̀bẹ̀ kẹ́mi láti mo jẹ́ mi mọ́, àní ọjọ́ yọ tuntun, òórùn rọ̀ tuntun ní ojoojúmọ́, àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run pẹ̀lú ògo tuntun, ẹnikẹ́ni ò lè jẹ́ wọn àbí gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù Kristi, àní oríire ayé wọn bá dá gbogbo, ògo ayé wọn bá dá gbogbo, àṣẹ wọn bá dá gbogbo, àní oríire àṣẹ wọn bá gbogbo. Ó yá, ní ọ̀tún ní ọ̀tún, ó yá, kó mọ bóyọ pẹ̀lú ògo tuntun, pẹ̀lú agbára ọ̀tun, pẹ̀lú àṣẹ ọ̀tun, ìtẹ́ ẹnikẹ́ni ò lè dábò àbí gbé pamọ́ sẹ́ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ó yá, àní gbogbo ẹ̀yà áńgẹ́lì oṣù ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún mi, àbẹ̀ kẹ́mi láti mo ti àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún mi ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ti àmì fún mi sẹ́, àṣẹ ìsábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
A ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi àpá Kristi káàkiri ara mi. Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pé ẹni bá fi mí ré lòun ó fi mí ré, ẹni tó bá fi mí bú lòun ó fi mí bú. Ẹ̀yin wo ni àbí ìjọba àbí agbára àbí ìgbìmọ̀ àbí ohun wo ló wà lára àwọn tí Ọlọ́run dá tẹ́ ń pera ní ìyọlẹ́nu àbí ìdínira àbí afogunjáde àbí ọlọ̀tẹ̀, ìkà àbí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún mi àbí fún iṣẹ́ ìránṣẹ́ àfúnṣe ìjọba fún ohunkóhun kan tí ṣe tèmi láti mọ gbilẹ̀ nínú ògo, nínú rere, láti mọ mú, láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà fún ìran rere mi àbí oyún rere tí mo ní láti mọ wá sí ìmúṣẹ. Ẹ gbọ́, lónìí olónìí ni, kì í ṣe lọ́la. Ọ̀yá, ẹ gbiná dànù. Ọ̀yá, omi àti ẹ̀jẹ̀ ara yín ó gbẹ dànù. Ilẹ̀ ó fi yín sóúnjẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àṣẹ ni kì í ṣàbá. Ẹ̀ní ẹ̀yin wo ni àyíkẹ́pẹ́ ní ìyọlẹ́nu, ìnilára, àtakò àbí ìdíwọ́ àbí ìdènà? Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu ní orúkọ ti Jésù Kristi. Àní àti rà mí padà, àní ní iye kan, àní ní Ọlọ́run wẹ̀ èyí tí kì í ti bàjẹ́ ni, àní ní èyí tí ò nábà tí ò nábìlà ni, ìyẹn ni ikú àtẹ̀jẹ́sẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀. Ó àní Jésù parí iṣẹ́, àní ó ní òun sí gbogbo iṣẹ́ ìṣùpá ti ràn bẹ́ẹ̀ Jésù ti parí iṣẹ́, orí kò sí gbogbo kankan, ó ní ó parí yẹn pé wàhálà àti ìdààmú àbí ìdíwọ́ àbí ìdènà kò sí fún mi mọ́sẹ̀. Àìtó pé kí ni Jésù ti parí gbogbo iṣẹ́, ó ti dé ìgbèkùn nígbèkùn, àní ó ti gba kọ́lọ́ wípé àṣẹ ìkú pátá. Ọ̀yá, ẹ̀yin tẹ́ bá pẹ́ ní ayé ọlá ní ayé mi sẹ́, ẹ gbọ́ àti kọ́ nípasẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́lẹ́ gbọ́dọ̀ yọ mí àbí ní mi lára mọ́. Àìtó pé kí ni mi rà pa Kristi káàkiri lára mi, ó yá, ẹ dé ní ìgbèkùn báyìí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹni yòówù kó wù kó ẹ jẹ, agbára yòówù kó wù kó ẹ jẹ, ìgbìmọ̀ yòówù kó ẹ jẹ, mọ́ pàṣẹ ní ọ̀dà lábà. Ó yá, àní omi àti ẹ̀jẹ̀ ara yìí, ó yá, ó gbẹ dànù báyìí ní orúkọ Jésù Kristi. Omi àti ẹ̀jẹ̀ ara yìí, ó yá, ó gbẹ dànù ní orúkọ Jésù Kristi. Ó yá, ilẹ̀ ó fi yín sun jẹjẹ, àní ilẹ̀ ó fi yín sun jẹjẹ, ilẹ̀ ó fi yín sun jẹjẹ. Ẹni yòówù kó wù kẹ́ jẹ, ibi yòówù kó wù kẹ́ wà, àyàn ọkàn mi, àyìn tẹ́ pẹ́ ní àtakò àbí ìdíwọ́ àbí ìdènà àbí ìyọlẹ́nu, àyìn bá jẹ́ sọ pé kò sí tọ́jọ́, èyí pé àyìn rẹ̀ rẹ̀ Olúwa sì mi ṣe, àyìn ìlérí àti májẹ̀mú Olúwa sì mi ṣe ní ayé mi, nítorí pé ẹ ti mọ́fò, àyìn tó pé ẹ̀yin kọ́ lọ́lọ́run, nítorí pé ẹ ti mọ́fò, àní ẹ̀yin kọ́ lẹ dá mi, nítorí pé ẹ ti mọ́fò, àní ẹ̀yin kọ́ ní Jésù Kristi, nítorí pé ẹ ti mọ́fò, àní Jésù àti ṣẹ́gun yín nígbà gbogbo ọ̀nà, àyìn tó pé ẹ ti mọ́fò, nítorí pé àní kò sí ìrúbà tuntun mìíràn kankan mọ́ lẹ́yìn ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Mo pàṣẹ mi ọ̀dà àbá lórúkọ Jésù yẹn, omi àti ẹ̀jẹ̀ ara yé, àní mo sọ pé ẹ̀yà ọgbẹ́ báyìí, nítorí pé àti ti fi agbára yìí fún mi, àní ní orúkọ tí bọ́bọ́ mẹ̀mí mímọ́, àní pé gbogbo tí wọ́n bá dé àní òjijì ní ọ̀run, ògo tí wọ́n bá ti òjijì ní òjijì ní ọ̀run, àní omi àti ẹ̀jẹ̀ ara mo pàṣẹ nínú ọ̀dà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ya ọgbẹ́ dànù, àgẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ sì gbẹ ní ọjọ́ kìíní àná nípasẹ̀ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Jésù Kristi. Ǹjẹ́ igi àìlè inú àwọn ọmọ omi àti ẹ̀jẹ̀ ní orúkọ Jésù ọgbẹ́ dànù, àní ilẹ̀ pátápátá ní orúkọ ọgbẹ́ yóò sọ ní òjijì, ilẹ̀ ọgbẹ́ yóò sọ ní òjijì, àṣẹ ní kì í sábà, àní ó pé mi ò ti dá dúró, mi ò ti dí lọ́wọ́, mi ò ti dí lọ́nà, àní láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀ nílò ògo sẹ́, àní láti mọ̀ ta, láti mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ ṣe tèmi, àní kò ṣe dá dúró, kò ṣe bàjẹ́ sẹ́, àní mọ̀ pàṣẹ ní orúkọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti gbé tó ní àní ẹgbẹ́ dànù, àti gbogbo tí àní ẹgbẹ́ dànù, ẹ tí ìjẹkúnlẹ̀ jẹ́ pátá ní orúkọ Jésù, àṣẹ ní kì í sábà wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára, àṣẹ iná ẹ̀mí mímọ́ rẹ, ìjọba rẹ, Jésù Kristi, ẹ̀mí mímọ́, ní ìṣẹ́jú kan, ẹ túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ. Ẹ túbọ̀ ń fà á hàn láàrin wa bẹ́ẹ̀ ṣe fà, ẹ túbọ̀ mọ jẹ́rìí wa lẹ́ẹ̀bẹ̀ ṣe jẹ́rìí wa láàrin wa lọ, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ní gbogbo ọ̀nà, nítorí ògo àti lógo yín, ayé ẹnì kọ̀ọ̀kan wa, àwa táwa bí ẹni o, àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, kọmọkún fún ògo tuntun àti àrà tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayérayé ológo jùlọ, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, àti títóbi rẹ, Ọlọ́run ẹlẹ́dàá Jésù Kristi, ẹ̀mí mímọ́, ní ìṣọ́ra kan yẹn, ẹ túbọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ, ẹ túbọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ, ẹ túbọ̀ fi ìjọba àtagbára yín múlẹ̀ bẹ́ẹ̀ ṣe múlẹ̀ láàrin wa, ẹ túbọ̀ fi tóbi yẹn bẹ́ẹ̀ ṣe múlẹ̀ bẹ́ẹ̀ ṣe fi múlẹ̀ lọ, ẹ túbọ̀ bá jẹ́rìí wa láì bẹ́ẹ̀ ṣe jẹ́rìí wa láàyè yẹn, ẹ túbọ̀ bá dára yẹn bẹ́ẹ̀ ṣe, ẹ túbọ̀ kọ́ wa, ẹ túbọ̀ tó bẹ́ẹ̀ túbọ̀ fi amúlẹ̀ bẹ́ẹ̀ ṣe lọ, ẹ túbọ̀ bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀, àní ẹ túbọ̀ ṣe wa ní èbí ọ̀tún lójoojúmọ́, àní sí ìfẹ́ yín, sí àṣẹ yín, sí ìlànà yín, sí ìtọ́ni yín, àní nígbà gbogbo ẹ túbọ̀ kún wa fún agbára àti ẹ̀mọ́ yẹn, àní láti mọ̀ ṣe rere, láti mọ̀ gbẹ̀rẹ̀ nínú òtítọ́ àti ìlànà yẹn, láti mọ̀ lè sọ̀rọ̀ kó níwájú nígbà gbogbo, àní láti fi ìjọba ọ̀run ṣe ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ẹ̀bọ̀ ọ̀bẹ jẹ́rìí wa láyé, àtàwọn àtàwọn níbí ni o, àti wọn àti wọn gbọ́ àti wọn wà, ẹnì kọ̀ọ̀kan wa, àyè ká mọ rí owó àgbà tí wọ́n yànú nígbà gbogbo, ààrẹ rẹ nígbà gbogbo, ayé rẹ kọ́kọ́ mọ kún fún ẹ̀rí rẹ̀ tó ga tó lógo tó gbòòrò nígbà gbogbo, ògo ìkótó wọn jẹ́ bó jẹ́ ti lọ. Ẹ ṣé bàbá ẹ̀ mọ́ tó pẹ́ ìgbàdùn àti tó pẹ́ ìgbàdùn, ògo ní forúkọ yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé tí gbogbo tó fi jọ́ Ọlọ́run, ìgbésẹ̀ tó kàn fún mi láti máa gbé, ó ti di gbígbé fún mi báyìí. Nítorí pé ìwọ náà ti sí mi níyè sí, bẹ́ẹ̀ ni ó sì tún mọ sí mi níyè sí ní ojoojúmọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ nítorí pé kí ni, báwo ní sì mọ gbàgbé iṣẹ́ yẹn, Ọlọ́run ó ti já sí ìrọ̀rùn fún mi, nítorí pé ìwọ yóò mọ kọ́ mi, ìwọ sì mọ fi hàn mí ní ojoojúmọ́, bẹ́ẹ̀ ni ìwọ sì mọ rọ̀ mí láti mọ gbé ìgbésẹ̀ yẹn. Mo dá gbogbo padà sọ́dọ̀ lẹ́ẹ̀kan torí pé agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ láti mọ gbé ìgbésẹ̀ yẹn, ìwọ ti dá sọ́dọ̀ mi, bẹ́ẹ̀ ni ó sì tún mọ tán iná Ẹ̀mí Mímọ́ àtàgbára yẹn dá sọ́dọ̀ ayé mi ní ọ̀tún ojoojúmọ́. Ayé mi ò ṣe dá dúró mọ́, bẹ́ẹ̀ ni mi ò ní wálẹ̀ mọ́ láíláí, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run, èmi mọ̀ tayọ sí ní ojoojúmọ́. Olúwa gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, tí gbogbo tó fi jọ́dọ̀ bàbá mọ̀mọ́ sọ wípé o ṣé o, mo ní kábíyèsí rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba ọba, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Nítorí pé ìwọ ti ṣàṣepọ̀ ìdúrà ayé mi, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo, èmi ọmọ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ. Nítorí pé kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àní wọ́n sí mi yèsì, wọ́n sì mọ sí mi yèsì ní ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní àwọn tí mo gbọ́dọ̀ gbà láti mọ gbé àwọn ìgbésẹ̀ tó àti bó ṣe lórí wọn, àní bẹ́ẹ̀ ni wọ́n bọ̀ kọ́ mi, ó sì mọ tọ́ mi, àní ó sì mọ fi hàn mi, ó sì mọ mú kọ́ ọ̀rọ̀ fún pẹ̀lú agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ wọ́n ti gbé wọ̀ mi, àní láti mọ gbé àwọn ìgbésẹ̀ bó ṣe bó ṣe náà tó tó àti bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni ó sì mọ tó ní ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá ní ayé mi ní ọ̀tún lójoojúmọ́, àní láti mọ gbé ìgbésẹ̀ tó tó àti yẹ lọ́nà tó tó àti yẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, nítorí pé tí gbogbo tó fi ń jọ́ Ọlọ́run ni Jésù, tí gbogbo agbára yóò tún bẹ ní káwọ́ rẹ ni, ẹ̀yin mọ́ tí gbogbo agbára tá a fi pẹ́ Ọlọ́run tún náà tó lọ́nà, àní olùkọ́ ni, àní ayé àti lára ní ìṣòro kan, èmi kò ní wálẹ̀ mọ́, àní tó gbogbo apá tẹ̀ fi jẹ́ mẹ́ta lọ́kàn ni, àní èmi mọ̀ gbòòrò sí ní ọ̀tún ní rere ni, àní èmi mọ̀ tayọ sí ní ọ̀tún ní ṣe rere ni, èmi mọ̀ tayọ sí ní ọ̀nà àṣírí àrere ni, gbogbo rere pápátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, àní gbogbo rere ó bẹ̀rẹ̀ sí bí fún apáta, àní àìmúni àti ìwọ́kọ̀ dání. Ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ni forúkọ rẹ àtẹ̀mí jùlọ, ògo ni forúkọ olórí ọ̀fẹ́ ẹrù ọba àwọn olùbàbà, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, hallelujah. Ìyìn àtògo ni fún wa lókè ọ̀run, Ọlọ́run ayérayé, ẹni tó ṣe èmi àti ẹ lógo, tó sì gbé ẹnì kọ̀ọ̀kan wa ga pátápátá. Ògo ni forúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀la àwọn ìyìn ọjọ́ méjì tó parí oṣù. Lẹ́yìn ọ̀la àtọ̀túnla, a rí i pé a bọ̀ sínú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Ayọ̀ àti dídùn ló jẹ́ fún mi láti yọ́ Ọlọ́run lógo, láti gbé Ọlọ́run ga, tó pé mo mọ̀ pé ẹnì kọ̀ọ̀kan wa láti múra tán de ìyìn yẹn, láti yin Ọlọ́run yẹn dáadáa, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé yóò tún ṣe bẹ́ẹ̀ tó ga tó lógo jùlọ nínú ayé wa. So inú mi dùn, ayọ̀ mi dùn láti yọ́ Ọlọ́run lógo lórí eléyìí. So bá ṣe ń palẹ̀mọ́ láti yin Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí, mo gbà ládùúrà ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe agbára òkùnkùn Sátánì àti ẹni ibi búburú, wọ́n wọnú ìgbèkùn lọ pátápátá. Ayé ẹnì kọ̀ọ̀kan wa tún wá gba agbára ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, láti lè mọ tayọ, láti lè mọ lékè, láti mọ gbilẹ̀ sí fúnra, pàápàá jùlọ láti lè fi gbogbo ọkàn àti gbogbo agbára ọkàn tá a ní láti fi yin Ọlọ́run lógo láì mú ní àkàndá ni. Ìjẹ́ pé ìyìn wa, ọpẹ́ wa níwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí ti Ébẹ̀sì jẹ́ tó bá ti ọ̀hún gangan fúnra rẹ̀, bẹ́ẹ̀ ni tiwa náà yóò jẹ́ tẹ́wọ́gbà. Ògo wa yóò sì wá búyọ ju bá ṣe búyọ lọ. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó tún dàbí ẹ tí mo fẹ́ pè àṣàkíyèsí pé wo, má jẹ́ kó ohunkóhun kan kó jẹ́ láti yin Ọlọ́run lógo. Ìtọ́ ńlá kọjá yẹn, má jẹ́ kó jẹ́ Ọlọ́run láti yin Ọlọ́run lógo. Sátánì ní bẹ nídìí rẹ̀ tí ọmọ ọ̀rọ̀ létí ní àwọn nǹkan tí ọkọ ọ̀rọ̀ tí, nítorí pé kíni, inú rẹ̀ kì í dùn kéèyàn yin Ọlọ́run. So ìwọ ni kò gbọ́dọ̀ gbà fún. So fi ayọ̀ àti dídùn fi yin Ọlọ́run lógo. Ó sì rí wípé Sátánì yóò ṣe kíni, yóò sá. Ara àwọn ìdojúkọ tí Jésù Kristi ẹ dojú ìjà kọ èṣù nìyẹn. So ọ̀nà táwọn ò lérò, ohun táwọn ò fọkàn sí ni Sátánì mọ́ láti máa fi dojúkọ wá, láti máa fi gbé ènìyàn ṣubú. So táwa bá sì ti mọ àwọn àna yẹn, ó ti tán, ó ti tẹ́ nìyẹn. Ó rí pé yóò ṣe kíni, yóò sá padà. Òmíràn tó dàbí ẹni ìjọba ọ̀run gbọ́. Má jẹ́ kí ohunkóhun kankan gba ìjọba ọ̀run sọnù lọ́wọ́ rẹ̀. Múra láti bá Jésù jọba. Múra láti bá gòkè tó bá dé. Ìgbàkúgbà ló lè dé. Ṣetán láti bá gòkè lọ. Ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ àti àánú àtàgbà tí ènìyàn àti ẹni nílò, tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti lè délé, Olúwa yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Nítorí pé àánú ni, oore ọ̀fẹ́ ni, ìyọ́nú Ọlọ́run la nílò. Nítorí pé kò sí ẹni náà láyé yìí. Ọ̀rọ̀ máa ń bà mí lẹ́rù gidi gan, sì máa ń pa mí lẹ́kún lọ́pọ̀lọpọ̀, nítorí pé Jésù wípé àlẹ́yìn Ọlọ́run kò sẹ́ni rere kan. Ètò túmọ̀ sí wípé kò sẹ́nìkan tí ì ṣe ẹlẹ́ṣẹ̀. À ń sọ nípa ìjọba Ọlọ́run, ó ti fi hàn pé àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú ni.
Kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ọgbọ́n. So múra, sa gbogbo àtàgbára rẹ láti máa gbé níwájú Ọlọ́run. Bó bá ṣe ń gbé níwájú, máa béèrè fún àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú Ọlọ́run alààyè láti lè fi jọba ṣe. Ọlọ́run nínú àánú àti ọ̀fẹ́ yóò sì fi àánú àti ọ̀fẹ́ rẹ̀ mú wa délé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, apanupọ̀, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí ayé la ó máa yìn ọ́, la ó máa gbórúkọ rẹ ga, la ó máa fọpẹ́ fún ọ, ògo ni forúkọ rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ tó ga nínú ayé wa. Ayé wa ò tún mọ dàrú àti korò kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tí sì jẹ́ tọ́lọ́run títí láéláé. Bẹ́ẹ̀ ni yóò sì tún máa rí bẹ́ẹ̀. Àánú, oore ọ̀fẹ́ àti ọ̀nà láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ́, a rí wọn gbà pátá ní orúkọ Jésù Kristi. Ní ìkẹyìn, a kò ní jẹ́ ní àwátì ní ìjọba Ọlọ́run alààyè. Nínú àwọn tí wọ́n mọ yọ̀ nínú àgbàlá rẹ̀, nínú ààfin rẹ̀ pẹ̀lú Jésù Kristi, èmi àti ẹ̀yin, oore ọ̀fẹ́ àtàánú yóò kà wá yẹ̀ níbẹ̀. Ògo sì jẹ́ tọ́lọ́run títí láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.